Lónígbà ń lò. I say time, time o. Bìrìbìrì láyé ń yí. Àtẹ́wọ́ labala o. N ò mẹ́ni tó kọ́ o. Jọ̀wọ́ lọmọ yẹn dájú o. Pààyàn ò lè yẹ.
I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Oh, yeah. I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Oh.
You can never leave my glory. You can never tell my story. That is what God no worries. Oh.
Tó bá ṣíwájú mi débẹ̀, good luck to you. Good luck to you. No mean say God did not do me better. My time na my time. Your time na your time. Your time. I wish you tó bá ṣíwájú mi débẹ̀, good luck to you.
Tó bá ṣíwájú mi débẹ̀ o, oh, good luck to you.
No mean say God did not do me better.
You know me say oh,
My time na my time.
my time na my time oh, your time na your time.
Your time na your time.
Àwẹ̀ wá gbọ́ gbọ́ o, bá ti bí táyé náà lábí Kẹ́hìndé. Ṣùgbọ́n.
Sórí pọ́mọ lásán èkejì ajá nìyẹn. Wọ́n dẹ̀ dábọ̀ yìí títí títí kò bá fi rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí yí mi lára. Àgbà tí wọ́n mọ ìfi rẹ́dẹ̀rẹ́dẹ́ yí mi lára níwọ̀n ọmọ lásán èkejì ajá yìí. Ẹ́ ọmọ ọba fọ́gá bó ṣe dá tó yìí fọ́gá ó ṣàfẹ́ kán fún wọn náà kó bẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́. Ẹ jọ ta nìyẹn kó wọlé o. Àbọ̀ ni.
Bẹ́ẹ̀ni, màá Káyọ̀dé ni.
Káyọ̀dé ni mà.
Ẹ máa wọlé o.
Ẹ mà.
Ẹ bàbá mi, àwọ̀ àmọ́tọ́wọ́ lábolẹ̀ pẹ̀lẹ́ bàbá mi ṣàlàfíà ni. Ẹ kú iṣẹ́ náà. Dádì náà ńkọ́?
Wọ́n wà mà.
Ẹ̀hẹ́n, ṣé àwọn dádì má bínú jọ, wọ́n máa ń fẹ́ bíi táyà plane àti trailer.
Ṣẹ́rí mà, daddy mi ò ní opportunity fún láti máa fẹ́ táyà plane àbí ti trailer because ṣe rí àdúgbò tá à ń gbé yẹn, àdúgbò yẹn ó critical gan. Ah, àwọn bíi kẹ̀kẹ́, ọ̀kadà nǹkan kan ló máa ń gbà bẹ̀. Ìṣe mọ́tò gidi gangan ń gbà bẹ̀. Àmọ́ àwọn mọ́tò ẹ ti get ẹ̀ mà, àwọn pick up nǹkan kan yẹn wọ́n máa tún gbá ọ̀nà yọ̀ǹda.
Àwọn rough area yẹn ni. Òjò dẹ̀ máa rọ̀ ládùúgbò yẹn.
Ah, mummy, ẹ wò, ṣe rí time òjò báyìí, big problem ni. Ah, gbogbo omi ibẹ̀ yẹn máa ń lùtẹ̀ ni.
Bí àwọn local area yẹn ṣe máa ń rí ni. Àbí?
Mummy, ẹ ti get ẹ.
Ẹ wá gbé ke sáàrin. Òjò á máa jẹ látòrí sílì báyìí. Ẹ wá jókòó sórí bẹ́ẹ̀dì ẹ, á wá kó yín mọ́ra báyìí lórí bẹ́ẹ̀dì.
Ẹ get ẹ.
Àbí omi yẹn á máa mú mattress á máa jù báyìí.
I'm telling you ma.
Á máa jù báyìí.
Ẹ mummy.
Ó máa experience tó dáa ní gbogbo experience tó yàn gbàdúrà náà nìyẹn. Kéèké ẹ ọmọ jókòó jókòó tí ẹ kó fẹ̀yìntì o láìkì olómi tútù.
Ẹ ṣé gan wa. Ẹ ṣé gan, mummy. I'm mind ma because mo fẹsẹ̀ rìn débi báyìí.
Wàhálà yẹn pọ̀, ó káre jàre ọmọ lálùbáríkà. Orí mo bẹ́ẹ̀ yọ kú oríire, oríire náà ju báyìí náà lọ. Orí ẹ tiẹ̀ má ṣe ara yín, ẹ fit ara yín gan pẹ̀lú ọkọ mi. Mo ń bọ̀ ibẹ̀ wá àjọ àbọ̀kọ ẹ sọ̀rọ̀.
Mummy, ẹ ṣé gan.
Olúwa ló ṣe bọ́kọ ẹ sọ̀rọ̀.
Ah, ẹ ṣé gan. Baby, mummy máa nice gan kẹ́. I'm telling you, bí Kẹ́mi tó pọ́n mi lé, tó kí mi, tó ṣe ọ̀yàyà sí mi. Ah, no, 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 no.
Káyọ̀dé, mummy wo ló nice? Mummy mi ni wọ́n. Èmi ni mo mọ mummy tí mo bá ṣe wọlé yẹn.
Tiwa, òun lé ọmọ ọlọ́mọ ni.
Ara wa mummy, mo ní kó jókòó dáadáa ni.
Jókòó dáa kó fẹ̀yìntì.
Yeah, thank you, ma.
Káyọ̀dé máa gbẹ́ bàwá fún ẹ́ńsà sómi tútù tó dáa.
Ẹ ṣé gan, madam.
Pẹ̀lú ọkọ mi mò ń bọ̀.
Dúró, ẹ̀yin ọkùnrin.
Ìwọ ọ̀sálà sọ́rí wọ́n sọ pé wọ́n tó máa yé mi jẹ́.
Káyọ̀dé, Káyọ̀dé, mo kìlọ̀ fún ẹ tó o. Prevention is better than cure. Wàá máa pariwo weather for two, weather for two. Weather for two kan ló di tẹnìkan sìn.
Tèmi,
Tèmi wo ló ń pariwo? Tiwa lórúkọ mi.
èmi ṣàmọ̀ pé tèmi ni ìwọ, tèmi dẹ̀ ló máa jẹ́. Táyé máa fi parí, ò lè jẹ́ anybody. Èmi ni mo ní body and soul and your heart. Anybody lè máa pè lórúkọ tó bá wọn, I don't care.
Because you know how much I love you, mi ò lè fi ẹ́ ṣeré. But you understand. You see, I need to correct you for something. We are not babies. A kì í ṣọmọ kékeré o. Ó dẹ̀ mọ̀ wípé a kì í ṣọmọdé. Wọ́n sọ wípé prevention is better than cure. Ṣé igi lára wa ni? Ẹ́ ara tèmi ò kí ń ṣe igi o. Ara mi ò ń ṣe igi, and èèyàn tí mo bá love, bí mo ṣe nífẹ̀ẹ́ ẹ ni mo lè bá ṣe irú nǹkan bẹ́ẹ̀. Tí mi ò bá nífẹ̀ẹ́, báwo ni èmi gan? Because ṣé o mọ̀ pé risk fẹ́mi náà ni? And for the fact that I do it that way, ó yẹ kó mọ̀ wípé assurance ni mò ń fún ẹ pé I really want to spend the rest of my life with you. Yeah, ah, ṣọmọ kékeré now.
Káyọ̀dé, this period is the worst period in my life. Kó má ṣe wípé nǹkan tí mo sọ pé a máa ṣe la máa padà ṣe.
Eh? Kí ni mo gbọ́dọ̀ sọ yẹn? Ah, ah. Ó kì í gbọ́ràn. Ó kì í gbọ́ràn. Do you know how many times mo ti warn ẹ lórí ọ̀rọ̀ yìí? Ẹ mo sọ fún ẹ, mo ní pé o ò gbọ́dọ̀ mẹ́nubà wípé o fẹ́ ṣẹ́ oyún mọ́. O dẹ̀ tún sọ pé ẹ solution kan kíní kan. What is wrong with you now? Àtìgbà tá a ti discover ló ti ń sọ̀rọ̀ yìí. Be careful. Tèmi, be careful. Mo ń sọ fún ẹ. Mo ń sọ fún ẹ. Okay, it's like you don't understand life. Jẹ́ kí n sáré expatiate nǹkan tó jẹ́ life fún ẹ. Ṣé ilé ayé ta wà yìí? Àwọn èèyàn tó ń wá ọmọ wọ́n má pọ̀ gan. Tí wọ́n dẹ̀ ní burúkú owó lọ́wọ́. Iye owó tó ti fi wá ọmọ láyè, àwọn gan wọn lè ṣàkáǹtì ẹ̀ mọ́. Ọlọ́run wá jàjà fún wa lọ́fẹ̀ẹ́ lófò. Ah ah, Tèmi, ṣé wo ti gbàgbé wípé ẹ̀bùn Ọlọ́run lóyún tó ní èyí? Eh, you need to learn how to appreciate. Tó bá dé appreciate, inú Ọlọ́run kò ní dùn. Inú ò ní dùn, wọ́n máa wò pé wẹ́n tí mo ṣoore fún tí kò appreciate ẹ̀. Ok, òun wo situation tá a wà ń sìn àbí? Òun wò wípé a lówó lọ́wọ́ tá a máa fi take care ara wa dípòdípò ọmọ. Come on man, òun kì í ṣe Ọlọ́run. Ṣe bẹ́ẹ̀ ni la rí? Ẹ ẹni la rí àmọ̀là. Àmọ̀là. Everything máa change tó bá dọ̀la.
Kí ló fẹ́ change, Káyọ̀dé? Ọlá wo ló fẹ́ change? Kí ló fẹ́ change lọ́la ju kó pack ẹrù ẹ̀ kó lọ sí Amẹ́ríkà? Jẹ́ wá sọ fún ẹ, o ò lè lọ sí anywhere. Bó ṣe wà yẹn, tó bá máa travel, bóyá láti inú yàrá ẹ̀ sí compound daddy ẹ̀ ni.
Wọ́n ní wọ́n ní kò níbí báyìí
Ẹ káàsán wà.
tó wọ́n wèrè ayé ẹsẹ̀ ìwọ́n tún fọ́nrán ẹni. Ẹ jọ wèrè bíbá yọ bàbá ẹ̀dà ni mò ń bèèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé bàbá Mustapha?
Ẹ bàbá yẹ olórí burúkú wọn láyé wọ́n wà ṣe ìgbà tó ní bàbá wọn bá sọ̀rọ̀. Ẹ ẹ jẹ́ ló bí o, mo ní bọ́lá ọ̀gá ẹ̀ wà.
Irọ́ ìmú. Ṣé bàgà Mustapha lẹ̀ ń béèrè? Irọ́ ìmú Mustapha, ìmú kókó, ìmú Pepsi.
Ayé ìwọ tiẹ̀ ti bàjẹ́ ọ̀rẹ́ di. Gbẹ́gbẹ́nu òṣì mi ráyè tiẹ̀, àwọn ọ̀gá ẹ̀ nígbà ilé mi wá bá. Àwọn wèrè tó wà bídà. Wọ́n tó bá máa gbá ojú ẹ̀.
Ọ̀gá,
Ẹ jọ ṣé ìlẹ̀ bí wọn lóye kúkú ọmọ òkò?
ọ̀gá ọ béèrè yín ọ̀gá.
Wọ́n bèrè sẹ́.
Ẹ má ṣe mọ́ mi ni.
Bẹ́ẹ̀ni sà.
Ah ah, ẹ má bínú ma, ẹ má bínú mọ́ mi, àná mi àlejò náà ni mo gbà.
Ẹ bẹ orí ara yín.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ kó nù rẹ, ẹ wájú kó ẹ má.
Ṣé ò wọ wèrè? Mo fún ẹ lọ́mọ ni tó ń pè mí lánàá ẹ. Kẹ́mi máa bọ̀ lápá abẹ́ pákó wèrè tó kan kalẹ̀ yìí. Kẹ́mi máa bọ̀ wọ́n jọ ṣọ́ kí n jókòó lórí ìṣòní.
Ibi tá a ti ń ṣiṣẹ́ lélẹ́yìí mà, ibi tá a ti ń ṣiṣẹ́ lélẹ́yìí mà.
Wọ́n nǹkan tí mo fẹ́ wá ní ọmọ olórí kú òfò tó bí ó fún ọmọ tèmi lóyún.
Ó tó kẹ́ bínú mà, ó tó kẹ́ bínú. Ẹ jọ nítorí tó lọ́wọ́n ba. Ẹ mo gbà pé mi ni mo dáràn. Èmi ni mo bí ọmọ tí ó fún lóyún.
Ó wọ wèrè, orí ẹ̀ ti dàrú. Inú wọ́n dùn pé ọmọ olórí burúkú tó bí ọmọ wá ṣàǹfààní, ó fún ọmọ mi lóyún.
Ṣọwọ́ rí ọmọ èèyàn pa wèrè tó wà ní abẹ́ ẹ̀ tó fi ń gúnmùkúgùn yẹn, èmi ni máa gé kú o. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ wo, ẹ mọ́mí, ọ̀rọ̀ ẹ kàn ń sọ bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ àwọn ọmọ òde sí ò rí bẹ́ẹ̀. Èèyàn tó bá rú àwọn ọmọdé wọ̀nyí tó sọ pé òun ò fẹ́ rí wọn, bí ìgbà tẹ́ni ò fẹ́ lọ́mọ láyé ni.
Owó wèrè ni, èmi ò tọrọ ọmọ olóyìn burúkú má ṣàǹfààní. Olóyìn burúkú lọmọ tiẹ̀ ṣáwọn ọmọ olóyìn burúkú lèèyàn máa tọrọ. Èmi tọrọ ọmọ olóríire ni. Ṣọwọ́ rí eléyìí, sọrí tó ṣe yìí láyé ò ní gbàgbé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wàá jẹ ìyà. Ṣọlá àwọn eléyìí ṣọ́ọ̀tì ìjẹun yóò tó máa bó ẹ.
Bẹ́ẹ̀ ń bá tiẹ̀ bẹ́ẹ̀ kó ṣe pé gàrí náà ní bí Ọlọ́run bá ti ṣe bẹ́ẹ̀ ṣe wòye náà bẹ́ẹ̀ tí n bá tá bẹ́ẹ̀ bá bá mi bá tí n bá pàdé yín lóde àti n bá kọnu sí yín ẹ̀ kó sí pápẹ́.
Mo gbé wàá tọ̀ sí mi.
Ẹ gbà mí.
Owó wèrè ni wàá tọ̀ sí èmi.
Kò ní tó fi ń ṣe yàn.
Mo bá gbé láyé mi o, ọ̀pọ̀ ajé lòun máa tọ̀ sí mi níta.
Kò sí tó fi ń ṣe yàn máa.
Wàá tọ̀ sí èmi. Ìwọ tí ṣe ń rún láyé á tọ̀ sí èmi.
Ẹ jọ máa ó dà, ẹ má bínú mọ́ mi. Mọ́ mi gbogbo ilé, ẹ má bínú torí t'Ọlọ́run. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní bínú o. Kò sí ẹ̀dá tó máa ṣe láyè tí ò ní bínú kọ́ tí mo mọ̀ nìyẹn. Ẹ wò ṣẹ́ ọmọdé yìí, ọmọ tí mo nífẹ̀ẹ́ sí ni. Gbogbo bí mo ṣe tó iná bí mi máa nà gbalaja nílé yín báyìí ni.
Nílé tèmi wà lẹ́tà tó bá wá sílẹ̀ mi tí mi bá fi àdá gé ọrùn ẹ kú òkú sọ́pọ̀ máa lè ní mí.
Lágbára Ọlọ́run bá mà. Ẹ mo mọ̀ pé ṣe ń bínú náà ni. Ẹ wo nǹkan ní òun di méjì kí ló bíyàn.
Gbà ó rèé mo fún ẹ àtòkù àtàyè ẹ.
Bẹ́ẹ̀ kọ́ máa ẹ máa gbọ́ mà. Nílé tiwa, àwa máa ń ṣe ẹ̀tọ́ bó ṣe yẹ kí wọ́n ṣe ni. Ṣé ń gbọ́ mà? Ẹ tọ́jú ọmọdé, ọmọ tí mo nífẹ̀ẹ́ sí dáadáa ni. Ẹ bá mi tọ́jú ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run lágbára.
Nílé tèmi kọ́ wọ́n tí o bá tẹ̀lé mi tí mi bá gé ọrùn ẹ jábọ́ kó sọ́pọ̀ máa lè ní mí. Kọ́yà jókòó sí àwọn oníṣẹ́ àwọn oníjà ara nù yìí o, àwọn ẹlẹ́bi, àwọn ẹbí náà family.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ mi, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ mà, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ mà.
Kí mo wí? Àwọn ẹbí náà family.
Mọ́mi, ẹ wò, ẹ wò, ẹ má, mọ́mi, ẹ wò, ẹ wò, ah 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 ah, mama, ah ah,
Wọ́n yà wọlé gan o, wọ́n yà wọlé gan ni ẹlẹ́dàá gbọ́, wọ́n yà wọlé gan.
mama. Báwọn ẹ̀kọ́ lárí mọ́rin ṣùgbọ́n gbogbo Káyọ̀dé o, irú lòun ò tẹ́ nínú ọbẹ̀ rí, àfìgbà tóun dókè mí sí lọ́mọ aráyé kò lè lọ. Tó bá ṣe pé ò wà ń bíbà yìí nígbà tí ìyá ọmọbìnrin tó fún lóyún tó wá síbí, ò bá rí bó ṣe yẹ̀yẹ́ mi. Torí mi mọ nǹkan tó gbé dání tó ń gbé wọn. Ọ̀rẹ́ ò yé mi rárá. Ó kàwé jáde, ó ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe, ó tí ì níṣẹ́ lọ́wọ́, ó lọ ń gbé obìnrin káàkiri. Ó wá lọ kọ́ ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ fún lóyún. Kí ló fẹ́ fi bọ́ọ̀sì? Ṣé bí wọ́n sọ pé tí àwọn bá rẹ́dì lèèyàn máa ń rẹ́dì ni? Ṣe làákàyè tí ẹ ò sọ fún ẹni? Dá mi lóhùn. Dọ́nà, ok, ìgbà wo ló jẹ́ kí ọ̀rọ̀ táwọn ará àdúgbò sọ sí mi lára, ìgbà wo ló jẹ́ kó ṣe mọ́ mi lára ń sìn? Ipe à ìran ará ilé ló mọ̀ ẹ́, àwọ̀ lárí àròwó. Ìgbà wo ni ọ̀rọ̀ wọn ò ṣe mọ́ mi lára? Dáhùn. Ok, ní báyìí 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 sìn, kí ni ohun tó fẹ́ fi kó báyìí? Kí ni ohun tó fẹ́ fi kó? Àbí ok, ṣé o máa lọ sọ fún ìyá ẹ̀ sìn pé kóun náà máa bọ̀ kó a máa dúró tì wá ń bí? Tẹ́mi bá ti ṣe táyà tòun náà máa bá mi bomi sí i. Ọ̀rọ̀ ẹgbẹ́ kọ́ lélẹ́yìí, ọ̀rọ̀ ẹgbẹ́ kọ́. Òkè tí ẹ ti gbàgbé bò sí i, ó gbà tó dórí igbá tó lọ́wọ́ ká ó lérí. Dá mi lóhùn. Èmi ò mọ mi mọ nǹkan tó fẹ́ ṣe o, nítorí tọ́rọ́kọ́bọ̀ tá a rí báyìí sìn kò yẹ. Níjọ́ tá a bá mu gàrí nílé, kò sẹ́ni tó mọ̀ pé gàrí la mu. Ìgbà wo làṣírí òní two star? Ní bá mi sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ ló bá dé yẹn o.
Ọ̀gá ọ̀gá, mo ní ṣé Káyọ̀dé ṣe ṣáàtì láyún ni?
Mo rò pé ó ń díẹ̀. Ṣé ojoojúmọ́ ayé ni làákà ìtẹ̀ ló ń kúrú sí ni? Kò sí pé báyìí.
Mo ṣe bá alọ́yún ni.
Ìfẹ́ òtítọ́ a máa fàyàrán ìṣòro. Ìfẹ́ òdodo a máa fàyàrán ìṣòro. Yeah.
Mo rí enjoy ẹ̀ gan-an.
Ẹ ṣe, èmi náà gbádùn yín gan, chief. Ẹ̀mí rẹ̀ ṣe o.
Ìwọ gan kọ́.
Ẹ ṣe gan.
Olùjọ́ ìbá yín sìn.
Ah, anytime tí wọ́n bá pè mí, mo wà available.
Gbà.
Ok, owó bike àbí? Àwọn bike tí ẹ máa gbé mi torí down the road ni mo ń lọ. Ẹ ṣe.
Ó báyìí kọ́ o, ó ti fẹ́ fún ẹ nìyẹn.
Sá.
Owó tí fẹ́ fún ẹ nìyẹn.
Owó tẹ fẹ́ fún mi ní 2,000.
Bẹ́ẹ̀ni. Yes now. Kí ló ṣẹlẹ̀?
Bàbá ẹ̀ ṣì é.
Kí ló ṣe? Ẹ ló wà lódà. Rẹ̀ yọ kí mọ́tò bọ̀rọ̀ mọ́ kí mọ́tò lọ.
Ṣé ìyá wèrè ṣá? Èmi lẹ ẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ṣé kò rẹ̀ yín?
Kò rẹ̀ mí, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin gbé mi mọ́jú three good rounds. Àti alẹ́ àná sí àárọ̀ yìí, ẹ wá fẹ́ mi ní 2,000. Ẹ jẹ́ ṣé kí n fi ra biscuit nàbí kí n fi ra sweet?
Sókò àbò kéré.
Ah, ó pọ̀, ó pọ̀. Pẹ̀lú ìgbà tí mo tiẹ̀ rí, mo rò pé bóyá bẹ́ẹ̀ ṣe gbé bẹ́ẹ̀ mo tún jẹ́ funfun lẹ́lẹ́. Mo tún rò pé at least tó bá tiẹ̀ jẹ́ bí wá bí 200K àbí 100,000 lẹ wá fẹ́ mi ní 2,000.
Oh my God. Ah!
Ṣé yá wèrè ni?
Ní sùúrù, mọ́tò tó rí mọ́tò ọ̀gá mi ni. Driver ni mí náà. Yes.
Ah, ẹ gbà mí, abẹ́ mi jóná. Dra.
Driver ni mí.
Ah, tèmi ta.
Aládùúgbò ẹ̀jọ̀ tó lọ.
Ẹ ṣe rẹ ni, ẹ máa fẹ́ mi lọ́wọ́ mi lẹ́yìn. Ṣé mọ̀ pé ó tiẹ̀ dá ká tiẹ̀ sọ pé ẹ tiẹ̀ mú 50,000 wá ná.
Ọmọ kí ni mo ṣe, kí ni mo rà?
Ah, ó ti yé mi.
Mo dáràn.
Àǹtí, kí ló ṣẹlẹ̀?
Ẹ bá mi bẹ ẹjọ́ tó Ọlọ́run. Ẹ wá má lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Mo dáràn.
Àǹtí, kí ló ṣẹlẹ̀?
Ó tiẹ̀ dá. Àǹtí, àbí wèrè ní ṣe bẹ́ẹ̀ mi lọ́bẹ̀rẹ̀ lọ.
Ẹ bá mi bẹ ẹjọ́, ẹ bá mi bẹ.
Kí lẹ́yìn náà ṣe?
Ẹ ní sùúrù. Tó bá jẹ́ fámìlì yín àbí bàbá bàbá, ẹ bá mi sọ fún. Báwo ló ṣe máa gbòmí bó ṣe gbòmí tó máa fún mi ní 2,000? Ṣé kí fi ra bisikíìtì ní àbí kí fi ra sweet?
Hey, mo dáràn.
Pẹ̀lú adúrú mọ́tò tẹ gbé àṣàláwìn ní.
Bá mi bẹ ni.
Ẹ wò ó, kò tí ẹ nídìí.
Má ṣe báyìí jọ. Torí Ọlọ́run jọ.
Ẹ olórí burúkú wèrè ní jẹ́ ará àdúgbò ọ̀fẹ́ rẹ̀ kù mí ni.
Torí Ọlọ́run má jọ jọ torí Ọlọ́run. Jọ torí Ọlọ́run jọ. Bá mi bẹ jọ. Jọ torí
Àwọn wo nìyẹn náà?
Wèrè báyìí.
Tina kọ́ nìyẹn.
Tina èwo?
Tina ọmọ tá pàdé ní club yẹn. Òun náà ni ọ̀rẹ́ mi.
Oh, I see. Eh?
Kí ló ṣẹlẹ̀ náà? Hey, dúró náà, mò ń bọ̀, jẹ́ kí n lọ bá wọn.
Oríṣiríṣi. Wá ń bí, wá ń bí, wá ń bí jọ. Níbo ló ń lọ gan-an?
Ọ̀rẹ́ mi ni mo fẹ́ lọ làwọn náà, ó gbọ́ngàn tó.
Ọ̀rẹ́ ẹ̀ ni, ṣé tí ń dùn ẹ̀ ni? Ọ̀rẹ́ tó yẹ pé ó embarrass rẹ̀ wípé wọ́n gbóhùn mọ́jú, wọ́n fún òun ní 2,000. Irú ènìyàn ni wọ́n fẹ́ lọ bá. Ló fẹ́ tirẹ̀ lọ bá. Imagine you.
Mo mọ̀ náà.
O mọ̀ ọ́. Jọ, ṣé ta bá ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ṣé ìdùnnú wa ni nìkan ọmọ embarrass ara ó embarrass rẹ̀ láàárọ̀ kùtùkùtù Monday.
Má worry, má rí ṣáà ká máa lọ.
Ah! Jọ o, èmi ò fẹ́ rọ̀rọ̀ oṣù bẹ́ẹ̀ yẹn o.
Bá mi bẹ má ṣe báyìí náà, má ṣe báyìí náà.
Ẹ fún mi lẹ́jẹ̀ wèrè ní.
Torí Ọlọ́run mọ́tò ọ̀gá ni. Ee, mo dáràn.
Ìjà fẹ́ yàtọ̀ ga ni.
Mọ́tò ọ̀gá ni jọ torí Ọlọ́run. Mọ́tò ọ̀gá ni jọ. Ee, ah, mo dáràn.
Ẹ má wọrí. Ṣé rí lẹ́yìn kọ́kọ́rọ́ yìí mo máa gbé mọ́.
Ò lè lọ.
Ẹ ní láti rí bó ṣe display fún máa yìí. Mo display fún tó jẹ́ pé ó kù díẹ̀ kí n tẹ̀ gbàgbọ́ aṣọ àti bàtà lọ́wọ́ ẹ̀ tí ò bá ṣe àwọn ará àdúgbò tó intervene.
Ó máa yà mí lẹ́nu.
Ó gidi gan.
Bọ́ ní sùúrù, ṣé kò ipò ti fa wàhálà ṣá? Torí mi trust ẹ, o ti lè bọ́ṣọ lẹ́ǹsìn kó máa fi pátá àti bra nìkan jà.
Wèrè ni ẹ, mi ò tiẹ̀ ṣe gbogbo ìyá, no even do other one. But the little one wey I do for am, him sef know say khaki no be leather. Mo ṣàkó bí 20,000 délé ṣàmùdẹ̀ fún kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ pé kó máa bó ṣì lọ. Mo dẹ̀ ń bọ̀ nílé.
20,000 náà ṣì wà okay.
Àbí.
Kí ló wà òkè? Ọ̀dẹ̀ ó sì sọ pé ó wà òkè náà. Jọ, kí ló wà òkè? Ẹ ọ̀rẹ́ ẹ̀ ń ṣoṣo dẹ̀ sọ pé ó wà òkè náà wá ń bìbà ìwọ ní problem o. Ó ní problem gidi gan o. Ó yẹ kó jókòó kó dárú ara ẹ pa, kó máa rò pé ṣé kò yẹ pé ilé ayé ti ń ṣe é lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, because lẹ́nujọ́ mẹ́ta yìí, nínú kó gba pátá díẹ̀ kó máa fún ẹ ní pátá ẹ mọ́, nínú kó gbowó lọ́wọ́ ẹ̀, kó tún lu ẹ̀ jìbìtì kínní iná tá à ń wí iná tó mọ̀ ń jẹ iná o, wọ́n á tún gbà ó tún wá dé ìsìn ní ẹ she no give me kínní kan, he no give me person àdè kínní kan ₦20,000 gbọ́tẹ̀ nínú ẹ̀dẹ̀ ẹ̀dùn ọ̀nà lè ṣe wà òkè náà, wà òkè náà. Èmi tí mo jẹ́ ìyá yín nínú ilé yìí, àti Sunday ni mi ò ti jáde, but mo wà òkè.
Tí ẹ mú kọ́ bíbi tó dé yẹn. Ó tiẹ̀ rí, ṣé o rí pé wá sọ pé mi mo ní problem àbí ìwọ gangan ló ní problem? Ìwọ tó ti kúrò nínú ilé yìí láti Sunday àti èmi tí mo tiẹ̀ rí bí lọ ló wá lé mi ní problem. Bàbá ńlá bad luck kì í ṣe ìwọ.
Owó ń wọlé.
Owó orí burúkú wo ló wọlé abẹ́ ń tọ́ra yín àǹtí?
Ibo ló ń gbà wọlé? Ẹjọ́ ẹjọ́ ẹni sùn.
Wèrè wèrè kan ó ní èèyàn kan ní láti ṣe ìwọ gangan ló ní problem. Èmi ṣàṣírí mi kan lọ. Arìndìn.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀, ọkọ mi ló ń pè mí, ẹ jọ̀ọ́. Ẹ ló ọkọ mi. Olówó orí mi.
Oh.
Mo wà okay. Ṣé àwọn pictures tí mo send sí ẹ? Baby, mo ti miss ẹ ni. Ó mọ̀ pé ó ti over 3 months nísìnyí tó ti lọ. Ara mi wà lọ́nà náà.
Ah.
Má dá wọn lọ, wọ́n ń play ludo ní tán wá ti ń play ludo bọ́n máa ń bára wọn ṣeré nìyẹn. Èmi ló next o. Ọkọ mi, no wàhálà. Mo ti gbọ́ ẹ. All right, darling, bye. Ẹ jọ̀ọ́, kí ni ìṣòro ayé yín?
Yín lẹ́nu tẹ̀ ń dún ń ń ń ń ń.
Mo fẹ́ ṣẹ́gun gòkì ibẹ̀ má ṣẹ̀jẹ̀. Tó o ṣe nǹkan kan.
Kí ló ṣẹlẹ̀?
Tí you dey lie yo. 3 months ìwọ tó sì rún lánàá.
Ẹ kí ló wá kàn yín bẹ́ẹ̀? Ṣé fẹ́ máa kà fún mi?
Ó ti yé mi.
Ẹ jọ̀ọ́, èmi mo lára mi.
Mo mọ̀.
Kàráyé má pàkàdàrà ìgbà o.
Mi ìráyè lọ wá nǹkan jẹ.
Orí burúkú bá tún sẹ́ńdà.
Ṣebí na person boy olóṣèlú lọ yàn Olúwa níbo lójú rẹ̀ wá ẹ́.
Àti ìpàrọ̀ time wait for nobody yeah. Èmi rẹ̀ àwọn èrè ni wọ́n ní wèrè lélẹ́yìn àbó ló ṣì lélẹ̀.
Olùsùgbà wọn mi bàbí lógún fún yé.
Ó sì lọ bóyá rí bí size kólóbó.
Ìfẹ́ gidi kì í ṣe tán. Ìfẹ́ gidi èyí ṣe tán.
Káyọ̀dé. Káyọ̀dé, kí ló ń sọ fún mi lórí fóònù yẹn náà? Kí ló ń sọ fún mi? Tell me, what are you telling me? Okay, you want to leave me, àbí? O fẹ́ fi mí lẹ̀, kémi nìkan á máa dá gbogbo wàhálà yẹn ṣe. Lẹ́yìn tí mo lóyún fún ẹ tán, ó ṣe wá mọ̀ ìpò fẹ́ travel. Káyọ̀dé, you are going nowhere. I swear that o lọ sí anywhere. Jẹ́ wá sọ fún ẹ o. Tó bá wà opportune láti kúrò ní Nàìjíríà, tó wọ plane, I swear plane yẹn máa já ni. Tí plane yẹn ò bá wá já, bóyá orí àánú gbà, tó bá dé òun, wọn máa deport ẹ. I swear. Kí ni ẹgbẹ́ wọn ni mo ń ṣe fún ẹ?
Èpè ló ṣe ìnáwó lè jọjọ ọlọ́wọ́ ṣe pé fún mi náà ó lè jọ mú bẹ́ẹ̀ ni ó lè jọ tó lọ lọ ìwọ ní náà ó lè jọ.
Ẹ̀ẹ́n, ta ló ń kúnlẹ̀ fún? Ta ló ń bẹ̀? Ta ló ń bẹ̀? Káyọ̀dé, jẹ́ kí n wá sọ fún ẹ. The only solution tó ní ni pé kémi àti ẹ jọ lọ, tàbí kó má àti ẹ jọ lọ. Fún mi lẹ̀, má bò mí lẹ́nu.
Jọjọ náà ó lè jọ tó lọ lọ báwo.
Èmi ni mo mọ̀ nǹkan tó ń dùn mí. Èmi ni mo mọ̀ nǹkan tó ń dùn mí jàre.
Wo okay, you know what, jẹ́ ká máa lọ, ká lọ sọ̀rọ̀ ń bò mí.
Kí ni? Kí ni? Káyọ̀dé, bíbá láti máa yanjú ẹ̀. Ò lọ sí anywhere. Ta ló fẹ́ fi sílẹ̀? Okay, àwọn tó wà ń bíbá, ta lẹ bí ẹ̀ ń bíbá? Who is your family? Jẹ́ wá sọ fún ẹ, I care, I don't care. Mo rán anybody níṣẹ́ ń bíbá. Kí ni tèmi? O fẹ́ fi mí sílẹ̀ kí wàá máa bẹ́ẹ̀ rẹ́rìn àbí? Kí máa bẹ́ẹ̀ fẹ́ yín tó o fẹ́ fi mí sílẹ̀? Kò jọ rárá, ò lọ sí anywhere. Ibo ló ń lọ? Kó tètè dúró, kó máa sọ pé ò lọ. Máa sọ bẹ́ẹ̀ kí máa gbọ́ pé ò lọ sí anywhere. Máa sọ fún mi pé ò lọ sí anywhere. Ibo ló ń lọ? Ò lọ sí anywhere pẹ̀lú oyún inú, màá wá máa da tọ́, màá máa da gbé. Ò lọ sí anywhere.
Mo wá náà
Tí ẹ̀ ṣí náà máa fún ẹ náà, ṣé mo pé màá fún ẹ lówó dẹ̀ ṣí.
mi ò sa mi ṣe bísíǹnẹ̀sì tí ò lówó lórí o.
Ìsìdé. Daddy ti dé, ó ti béèrè mi, kí ló sọ?
Èmi ò mọ̀ o.
Ah, àwọn ṣe máa náà mọ̀ pé wọ́n ti béèrè mi, báwo ló ń ṣe báyìí?
Ó dáa, mo wò bóyá wọ́n béèrè mi àbí wọn ò béèrè mi, mo wò rẹ̀ wá.
Mo ju owó lọ yín. Gbàgbàgbà ó ṣe.
Eyín kan nù.
A manage ẹ̀ máa rí elétà náà.
Irọ́ tí mo bọ́ pa ju kí n mọ́ mánéjì owó lọ. Irọ́ mélòó wọn pa JAMB office tán gba dúró owó?
Yé máa rí ejò má bínú gbà.
Fẹ̀yìn kan kún.
Tí máa wọlé máa padà wá fún.
Ó dáa, ó mọ tó ṣẹlẹ̀. Wọ́n ti béèrè ẹ, mo dẹ̀ ti bẹ́ẹ̀ parọ́ wípé o wà nínú ilé wípé ò ń sùn.
Ẹ mo dẹ̀ mọ̀.
Èmi ò parọ́ wọn mọ̀.
Gbà mí. Máa rí létà máa wọ̀.
Ọlọ́run fi rán mi ni.
Wọ́n rí màá rí.
Wo eyín kan yìí kú. Etí méjì ọwọ́ méjì ni o. Ìwọ ní parọ́ jẹun ni.
Kódà mo dúpẹ́.
Owó tẹ́ bẹ̀rẹ̀ nìyẹn.
Tó kódà ẹni tó lówó tó ti pè mí lórí aago ń sìn náà ní tó wẹ̀ o.
Máa dúpẹ́ dà. Nígbà tẹ́mi ò bá ṣe fún yín, ṣáráàtà mo fẹ́ ṣoore fún. Káti ẹ̀ tó ṣoore aráàta, àdẹ́kọ̀ọ́ ṣe tìǹlẹ̀ náà. Ṣe ti gbọ́? Ẹ lọ lò àmì.
Dáadáa ò ní bàjẹ́ tó ti lọ.
Ẹ lọ mánéjì ẹ. Ẹ má wọrí, ẹ má wọrí jàre.
Náà ní tó wẹ̀ o, mo dúpẹ́ o. Dáadáa rẹ̀ ò ní bàjẹ́.
Ọ̀rọ̀ tẹ́tí ẹ̀ ní ẹ fẹ́ bá mi sọ ń kọ́.
Ẹ nípa ọ̀dásùndájì náà ni.
Ọ ẹ wò.
Ǹlẹ́ jàre, èyí ni pé wọ́n wà nílé.
Yes, sir.
Ẹ wà nílé, inú rúùmù ẹ̀ ló sùn látàárọ̀.
Ìgbà ọlẹ́dẹ́.
Ó ṣe díẹ̀ náà.
Kí ni ìwọ máa ṣe fún mi kí wọ́n tó jáde láàárọ̀ yìí?
Ah, Daddy, mo rò pé kí n bá yín get snacks ni.
Ara ń tàn wí nù, ń tàn sọ nù tó jẹ́ àsọ. Òkú jẹ́ àwọn.
Ẹ wo, ẹ má wọrí, wo snacks mo jẹ lánàá. Eatery náà ló lọ fún mi ń jẹta. Wọ kitchen kó lọ ṣe oúnjẹ gidi fún mi.
Daddy, bọ́ mo ti ní.
No, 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 go, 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 go.
Sáré lọ ṣe kó tó máa lọ́bi tó fẹ́ lọ.
Ọ̀gá, ọ̀gá, ó ó ó ó ó oyin oyin.
Hello. Ah, Káyọ̀dé. Ah, báwo ni gbogbo ẹ̀? Ṣiṣẹ́ ń yá? All right. Lókè, ẹ kí ló dé tó pè ìyàwó ẹ̀? Ó yẹ kó pé ó sì wá bá mi bí lánàá. Ó sì wá síbí lánàá. Ẹ wọ́n pè é pé kẹjọ sọ̀rọ̀, jẹ́ kó gbóhùn ẹ. Ó gbọ́ tí mo sọ fún ẹ, jẹ́ kó gbóhùn ẹ. Ẹ máa wó sí kó gbọ́. Sọ́dé lókè, ohun tí wọ́n bá bá lọ síbi kan, wọ́n máa ń kọjú mọ́ wọn. Ìlú tí wọ́n bá wà, tí ò níyà, tí ò ní bàbá, tí ò nẹ́bí àbí ìran kankan bẹ̀, kí lẹ́nu yẹn máa ní? Á níwà. Ó gbọ́, á dẹ̀ ní ìfọ̀kànbalẹ̀, á ní tẹríba fún everybody. Má kọjá iye rántí ọmọ ẹni tó ṣe, that is my own. Ó mọ bó ṣe fi lé sí o. Okay? It's alright, it's alright. Okay, ẹ jẹ́ fẹ́lẹ̀. Ìgbà wo ló máa tún pè mí? Ìrọ̀lẹ́ ọ̀la. Okay, lọ bí ṣe báyìí tán. All right, okay, mama retí ẹ. It's alright. Jọ́nà, ṣé
Ẹ̀kọ́ yìí.
Tiwa ṣorójú ayé ẹ̀ báyìí. Wọ́n ní ẹni awí fún ọba gí ó gbọ́, ẹni asọ̀rọ̀ fún ọba gí ó gbà. Awíwíwí afọ̀fọ̀fọ̀ awí ìgbọ́ tó wọn bá ti wà tẹ́tí inú ẹ̀ bá ti di àti tòde, irú tó máa ń ṣẹlẹ̀ sírú wọn rèé. Ṣé mi ò pẹ́ lọ́sàn-án, mi ì pẹ́ lóru? Mo ní ọmọ oníṣòkòtò tí ń rìn yìí, ọmọ oníṣòkòtò tí ń rìn ìdẹ̀yìn lẹ́yìn onírárá oníhòǹdó lọ́ọ̀fù onífẹ́ ayé ò máa jẹ̀fẹ́ mọ́, owó láyé ń ta sí báyìí, lẹ́yìn owó owó báyìí ló tún kù. Kò sẹ́ni tó ráyà ń lọ́ọ̀fù mọ́, torí lọ́ọ̀fù tó bá pọ̀ lápọ̀jù báyìí sí, ó máa ń múyàn lọ sọ́run ní ọ̀sán gangan. A dẹ̀ sọ fún ìwọ ọmọ yìí, Oníkáyọ̀dé ń lọ lóyìnbó, àtẹ̀kù tó bá lọ ayé wa tún bẹ́tà. A bẹ̀rẹ̀ sí ní rí gbà lọ́tún lọ́sì, àṣerọ́ ni àgbà tó ti lọ sìn ìjọ gbúrò ẹ̀mọ́ alọ́lárí àmàlábọ̀ Káyọ̀dé ò bá wálé mọ́. Àwa wí tó wá lóyún burúkú yìí, ó máa gbé sínú. Kò ṣe ń lé mi o. Sọ́rí tó lè gbẹ́ láyè bó ṣe lè dúró nulẹ̀ mi, òun ní pé tó bá ṣe tán láti yọ oyún burúkú tó wà nínú èyíká yọ dànù.
Màmí,
Ẹ ọmọ.
ẹni kì í yọ oyún oṣù 8. Màmí, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́jẹ́ ìbànújẹ́ nìkúnlẹ̀ jọ, ó lóyún oṣù 8, kí ló fi ń ṣèyàn?
Màmí, mo lè yọ oyún oṣù.
Ó ń ṣe oṣù 9. Sórí oògùn kan wà tí n bá ti fún ẹ, pòrò tó bá yà á dàbẹ̀ ń kó fẹ́ yàgbẹ́ ni. Ó máa yàgbẹ́, ó máa jù síta báyìí, ó bá dẹ̀ ti jù síta, ẹnu kan aráàpù ẹ̀ wérewére báyìí ká lọ jù sórí àkìtàn ni ẹni tó nídìí ọmọ àgbẹ̀. Ṣé tó bẹ́ẹ̀ ni? Ó lè kú, ó ti yẹ èèyàn ṣẹ́yìn oṣù 8 kó kú. Wọ́n ṣe oṣù 9 gan wọn ò kú. Wo bó bá tún ṣẹ́ oyún yẹn tán, ó bá dijọ́ kejì, wo tún lè bá ọkùnrin ṣeré pọ̀ tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ẹ ó ṣe wá lè tó bẹ́ẹ̀, oyún ṣíṣẹ́ lè wá pọ́nlé bẹ́ẹ̀ lórí ẹ̀kẹ́ wọn kú. Àfàwọn tó bá mọ̀wé ẹ̀mí mọ̀wé, mo tún mọ̀wé bẹ̀, ó ò lè kú. Ṣẹ́yún ni mo mọ̀.
Màmí, ẹ jọ̀ọ́.
Ọmọ níbẹ̀ lẹ́bẹ̀ẹ́ ká.
Màmí, màá sọ̀ láyọ̀.
Ẹ níbo? Èèwọ̀ ọ̀ sọ eléyìí láyọ̀. Ṣé ọmọ pọ́nmọ náà èèyàn lórí burúkú ọmọ ni? Ọmọ tí ẹ bá ti wà nínú oyún ẹ̀, tó bá ti pójú èèyàn bá ti ń ráre báyìí tí bàbá ọmọ ti sá lọ, kó mọ pọ́mọ yẹn orí burúkú ló yàn. Torí tí ò bá yan orí burúkú bá pọ́ yọ oríire ló yàn látòdì ọ̀run wáyé, bàbá ò ní sá lọ, bàbá ẹ̀ máa dúró dòpin tó máa gbà ló máa fún. Ṣó tó ti lè sá lọ yẹn, àpẹẹrẹ pọ́mọ yẹn olórí burúkú ni, kó jẹ́ ká tètè yọ dànù, mí ìfọlórí burúkú lé mi.
Màmí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kò ṣẹ́yún fáínà, tó bá tó mọ̀ pé ò ṣẹ́yún jáde inú lé mi, mi ìfọlórí burúkú gbélé pọ̀, tèmi ò jẹ́ lọ.
Màmí, ẹni kí n máa lọ.
Wàá máa lọ ní o, tó bá ti lè ṣẹ́yún.
Ẹni kí n kúrò nílé yìí.
Bẹ́ẹ̀ni, tó bá ti lè ṣẹ́yún.
Ó dá màmí. Màá kúrò nílé yìí. Àtìgbà tí mo kú ti wà nílé yìí, mo ò nísinmi.
Àbẹ́rẹ́ dídì ni. Òun àná iṣẹ́ mi fún ẹ lóúnjẹ ní àbó kì í jẹun, ó tún sun bẹ́ẹ̀dì olórí burúkú.
Wà nífẹ̀ẹ́ látòkè wá tó yàtọ̀ nínú ìfẹ́.
Ìgbádùn wo ló wá kù tó fẹ́? Ìgbádùn wo ló tún kù? Orí burúkú dẹ̀ ló kù. Ẹ kọ́ ọmọ olórí burúkú jáde inú ilé mi. Tí ìbá bímọ rárá ó bẹ́tà, nígbà tó bá kú tó bá máa para àdúgbò, wọ́n á gbé mi jáde.
Ìfẹ́ tí ń fa yàrá ìṣòro.
Olórí burúkú má ṣàǹfààní ọmọ tó yàn Ọmọ àlè wálé.
Nǹkan tí mọ́mì ṣe yẹn náà ó kù díẹ̀ káàtó. Ah ah. Torí olóyún, wọ́n wá lé ẹ síta, wọ́n tún ní kó lọ ṣẹ́yún. Hey, ibo náà fẹ́ kó lọ?
Èmi tiẹ̀ ní suggestion kan. Bóyá nǹkan tí mo sí ẹ̀ sọ yẹn náà ló máa padà ṣe o.
Kó ṣẹ́yún.
Oyún oṣù 8.
Ní kí ni kí ló ń pè ní mẹ́jọ? Àbí kò kí n ṣe 8, 9 months lóyún máa ń dé. Èmi fún mo yẹ jókòó yìí, oyún 9 months mo yọ̀ dànù nítorí mi ì tí ready.
No time.
Ọlọ́run, client pọ̀ gan.
Gidi.
Ẹ wo, ẹ má worry, ọ̀rẹ́ mi kò ń ṣe irú èèyàn tó ń ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ understand, ẹ filẹ̀.
Ó ti yé mi. Meanwhile, ibi báyìí ló máa máa gbé àbí àjọ máa máa gbé?
Àbí ojú ló ń rojú ṣàánú, ibo ló fẹ́ lọ pẹ̀lú condition yẹn?
Ìyá baby, ṣebí wọ́n lọ ra foodstuff last sínú ilé?
Ògùn tó ń bi mí léèrè question, mi nìyá yẹn, mi ni mo rà.
Ṣé o mọ̀ nǹkan, ó máa need láti lọ kó kúrò ní kitchen, kó kó sínú yàrá ẹ̀. Torí àwọn eku yẹn kọ́ má lọ jẹun, ṣó yẹ?
Tó tọ́ ni kó máa ń jẹ kitchen.
Ẹ bóyá máa rí gangan nìyẹn.
Ẹ fẹ́ lọ kó foodstuff. Ẹ pẹ̀lẹ́.
Hello, inú yàrá mi ló kẹ́rù sí.
Kò sí space.
Ó máa kó kúrò torí kò sí space, mi dẹ̀ ṣe fẹ́ rẹ̀rù sí.
No time. Bẹ́ẹ̀ni.
Ṣàyè yẹn ò lè gbà ẹ́. Á dákó lọ páàkì ẹ̀.
Ó ti yé mi, ó ti yé mi. Ṣebí ká ti kẹ́rù ni.
Kẹ́kọ̀ọ́ ni o.
A máa lọ kó yá. Ìwọ náà. Dìde dìde. Pẹ̀lẹ́.
Ẹ rántí ra foodstuff náà sílé o.
O ní láti jẹun. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ rántí ra o.
Ẹ àfà, ṣé o máa tẹ̀lé wa jáde la? Ok, sorry. Ó ti yé mi.
Ara yín máa balẹ̀.
Kí ni Yábèjì? Ẹ pẹ̀lẹ́. Alpha, this one, she no go follow us go out this night. This night.
Ìgògó ìgògó.
I even get one client, they call her Sharafadin. I will carry am give her, I go.
Gbọ́ mọ́mọ́ client Kẹ́hìndé Adéyẹmí.
Ewo. Ah, Sharafa kan máa like wọn.
Wo àti bíbá ẹ lọ́ máa ti lò wọ́n ní kò ní confuse gbogbo wájú ẹ̀yìn ni ó kàn máa gọ̀dí sẹ́yìn báyìí ni.
Yeah. Màá fún ní customer mi Sharafadin.
Anarchy ẹ̀.
Hello? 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 Ah, ta ló ń sọ̀rọ̀? Káyọ̀dé. Hello, Káyọ̀dé. Hello.
Fún wa nífẹ̀ẹ́ látòkè wá tó yàtọ̀ nínú ìfẹ́, yeah.
To cut. Ẹ́ mi ò dẹ̀ ní káàdì sí i. Mo ò bá ní kí n tún pè padà. Èèyàn gan lè pe nọ́mbà yẹn gan kó má lọ. Láti jọ ọjọ́ yìí tí kò pè mí, ó máa tún pè mí lẹ́nu ìsìn kó tún sọ̀rọ̀.
Ìfẹ́ tí ń fa yàrá ìṣòro. Ìfẹ́ látòkè wá.
Tiwa. Tiwa.
Fọlákẹ́.
Tiwa. Ibi báyìí ló wà.
Ẹ nà.
Ọmọ yín kénu ilé náà.
Ọmọ mi ń ké.
Ẹ nà ó.
Ó bá dẹ̀ ti bá mi gbé.
Mo ní kí n wá pè ẹ́ náà ni. Kí ló wá ń ṣe ń bí báyìí?
Wo, Káyọ̀dé ló pè mí. Láti jọjọ́ ẹ̀ tí kò pè mí, tó máa tún pè mí lénìí. Bóyá network ló cut ni o, bóyá òun ló drop ẹ̀, mo ò mọ̀. Mo ò dẹ̀ ní card lórí fóònù tí màá fi pè é.
Wípé Káyọ̀dé lè pè é. Ó ga. Ṣáà lọ attend sí.
Ọṣẹ́ ọ̀rẹ́ mi.
Pẹ̀lẹ́.
Can we pray now?
Okay, darling.
Bismillahirrahmanirrahim. May Almighty Allah bless this food.
Amen. Amen.
Amen.
One more spoon, please.
Kí ló fẹ́ fi spoon ṣe?
I'm happy join, of course.
No. Ah. Sweetheart, ṣé ìwọ mọ̀ wípé èmi àti ẹ á ti di ẹyọ kan ni?
Yes, dear.
Yes. Ṣorí spoon yìí, òun lèmi àti ẹ la máa fi bẹ̀rẹ̀ oúnjẹ yìí la dẹ̀ máa fi parí ẹ̀. Okay?
Okay, my darling.
So, ready to eat now. Ladies first. Yeah. Mm.
My
No. Oh, okay. Mm-hmm. Okay. Kí n tó gbàgbé. Mo rántí Ọ̀rọ̀ kan tó sọ fún mi tó ní wípé èèyàn kan sọ pé Ọ̀yọ́ ló wà.
Yes.
I'll tell you the meaning.
Okay.
Sórí ìtumọ̀ nǹkan tó sọ yẹn òun ni wípé you are on your own.
Of course.
And I'm telling you to your face now, you will never be on your own without me. We'll be together forever by the special grace of God.
Amen.
And mo tún wá ń sọ fún ẹ wípé tèmi,
Yes, dear.
tí Ọlọ́run bá pa ayé rẹ̀, tó bá fi mí sí paradise without you, I won't be comfortable. Ó máa dàbí ẹni wípé inú iná ni mo wà ní.
Don't mean it.
Yes. And tó bá wá fi mí sínú iná, tí n bá rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi nínú iná yẹn, ó máa dàbí ìgbà tó jẹ́ wípé inú ọgbà ìdẹ̀ra ni mo wà ní. Babe, a day without you is like a waste.
Yes, Seriously?
Yeah. I love you and I can't compare you with nothing. And I promise to be with you forever. Come, love.
I love you.
I love you more than you do. Yeah, I love you more than you do. I love you more, baby. Eat. You care for water?
Eh? Irọ́ ni o.
Kí ló ṣẹlẹ̀?
Babe, ọmọ, the guy don send the money o.
Which guy be that?
That guy wey give me yesterday night. Nah.
Òun ló ń sọ̀rọ̀ ẹ̀. Abúlé ṣòwò náà, àwọn eléyìí ní stupid money. Owó tó ń dẹ́rù bò lòṣì.
Eh?
Àgbà náà gan ò lè ná tán.
200,000 ló send.
200K.
Wàláì.
Ah, Olúwa ò ṣe, mo bá ẹ yọ̀.
O ṣe, o ṣe.
Hello, ó máa fún mi 50 bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah, ah.
Ẹ.
Èwo ni 50K? Ṣé ìwọ lọ́rùn ni àbí èwo 50K tó tún fẹ́ gbà mí? Owó ṣó wá òkè.
Ah, wèrè ni ẹ, wọ́n ò rún mi bọ̀, ó mọ bí mo ṣe package ẹ ṣá. Mo package ẹ, mo ní ọmọ kan ń bọ̀, ọmọ yẹn máa ṣeré fún ẹ, máa wò á fẹ́rẹ̀ balẹ̀ ayé ẹ jẹ́. Ọmọ tó yẹ pé ó tún nídìí, ó ní gbogbo ẹ̀, ó tún níwà.
Abẹ́rẹ́ ọlọ́run ṣe mọ̀ nǹkan, owó yẹn pọ̀, pópó ti pọ̀, gbàgbé ẹ̀.
Ẹ sọ 40,000 jẹ́ fún ẹ 10 tó kù.
Ẹ ó dáa, 40,000 náà mo máa fún ẹ tẹ́lẹ̀. In fact, 20K mo fẹ́ fún ẹ náà tẹ́lẹ̀ bọ̀ kò ní jẹ́ kí n mú account number yẹn kí n transfer.
Ṣe dáadáa o.
Mú pé account details ẹ jọ, màá sáré lo seven.
Torí ọjọ́
Mo gbọ́ tẹ̀ ń sọ owó kan sí 200,000. Ẹ jọ, ṣe mo lè rí bí 5,000?
Fa.
₦5,000.
Ọwọ́ márùn-ún.
5,000.
Mo fẹ́ fi ra àwọn nǹkan tí ọmọ mi need ni.
Abẹ́rẹ́ Ọlọ́run, 5,000 wá ṣe mọ̀ pé ó ya wèrè gan ṣá. Ṣó mọ àtijọ́ tó ti bímọ, tọ́mọ ẹ ti dàgbà tó yẹn, tó sì ń jókòó sínú ilé, òun kó aṣọ sáré òde, òun gbé scarf sórí bí ọmọ ọ̀dọ̀ bí su.
Wo Ọ̀rẹ́ mi lè ń dọ̀ lára Sí, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ.
Wà láìtàláì.
Ọmọ fine, àwa ń bẹ́lẹ̀ gbẹ́ ẹ̀ ló tún ní staṣọ, ó tún ní flat tummy, kò dà bá wà báyìí.
Ọlọ́run. Yàtọ̀ títí gbogbo kùn ó fà ibà wá ó má máa pọ̀rọ̀ Ọlọ́run mọ́ra o, ọ̀rẹ́ mi. Don't be keeping ọ̀rẹ́ Ọlọ́run to yourself. Gbégbó kí ní ìyá rẹ̀ kò ṣe kí ni kò ṣeré kò gbé ó ya wèrè ni.
Ó dáa, ṣẹ́ẹ̀ṣì lè rówó yẹn fún mi.
A lè rí, kí ló ń ṣe ẹ́? Aláàlè rí kankan ṣe ń gbá.
O ní problem, o ní problem. Ṣé o mọ nǹkan, èmi tẹ̀ ní mo ní solution fún ẹ lálẹ́ ìwà lọ́wọ́ bomb short tí gbogbo ẹ̀yìn díẹ̀ bá ṣó báyìí pẹ̀lú crop top, bẹ́ẹ̀ ni wàá ṣó gbogbo cleavage, ó tún ní flat orí orí èmi tèmi nìkan, wàá wá pa gbogbo ẹ̀ mọ́ àbọ̀ sí gbòòrò.
Ó tún ní flat tummy kò jáwọ́ ẹ̀.
Mo promise ẹ pé màá fún ẹ client tó máa fún ẹ ní 100 bay lálẹ́ yìí. Ó ṣe ẹ bóyá kó lọ lágbẹ̀ẹ́ tọmọ ìyá.
Máa sọ bàtà ìlú wèrè ẹ.
Sílẹ̀
You no go do, you go do o. If you no do, make you pack your load. 50 ṣì ń gbá, I no get. Mo ló ń wo, mo láhùn gan o. Ẹṣin National Theatre òun ni mí, mi ò lówó tí máa fún ẹ.
wo.
Ọjọ́ má yọrọ ẹ lẹ́nu. Alágẹmọ ti bímọ ẹ̀, àìmọ̀ ijó kù sọ́wọ́ ẹ̀.
Àǹtí mi, ẹ bá bínú, ó tó bẹ́ẹ̀, kódà ó jù bẹ́ẹ̀ lọ. Nídàkejì, kò yẹ ká bínú bórí ṣe dání o. Lọ́mọ tí ò pé méjì lọ́wọ́ yín, ẹ dẹ̀ lé síta bẹ́ẹ̀ yẹn, ẹ tí ẹ wá.
Point of correction, èmi kọ́ mo lè jáde, òun ló jáde fún rẹ̀. Ohun tó dẹ̀ fẹ́ ṣe, ó ti yé òun fúnra rẹ̀. So kí wá ní kí n ṣe? Èyàn tó rúró bímọ kó dẹ̀ para ẹ̀ dànù. Wọ́n tí òbí mọ́ ń gbélé ayé o.
Àǹtí mi, ṣe rí ijọ́ tí mo rí tiwa, àánú ṣe mí.
Kódà ọmọ tó gbé dání ó ti dàgbà, kò rí ìtọ́jú.
Ọlọ́run á dá wọn sí.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín, ẹ jẹ́ kí Tiwa padà máa bọ̀ nílé.
Àǹtí mi, nílé mi. Mo ní nílé bo. Bó àǹtí mi, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀.
Àǹtí mi, àǹtí mi.
Àǹgbà mi ti dẹ́ lóhùn, yóò yẹ kó mọ̀ pé mi ìgbà ni.
Ṣé ó lè gbé lọ́dọ̀ mi?
Ìyẹn dá ìbọ́dọ̀ ẹni ó ti wà pa bẹ́ẹ̀.
Ṣé wàá jẹ bisikíìtì ń gbà mí? Ó dẹ̀ like rice o.
Ẹ bébì,
Big mommy is greeting you now. Say hello to her.
báwo ni Tiwa?
Fine, ma.
Tiwa,
Ma.
nǹkan tí àgbàlagbà bá rí lórí ìjókòó, tí ọmọ kékeré bá gun àkàbà 12 papọ̀, ó ṣeé ṣe kó má rí o. Ẹ́ Tiwa, mo ti lọ bá àǹtí mi, àtijọ́ sọ̀rọ̀. Nǹkan kan náà lọ sí ń sọ, kọ̀ náà sì ni. Ibi tá a forí ọ̀rọ̀ tì sí, òun ni pé kó wá máa gbé lọ́dọ̀ mi.
Okay, ma. Ẹ ṣeun gan ma. Ọlọ́run á kú ṣe mí bí mo ṣe fẹ́. Àmọ́ ṣá, màámi á gbà.
Kò yẹ kó tún sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Kò sí bó ṣe lè rí. Ìyá èèyàn kò sí kó má dùn yàn. Ẹ́ Tiwa, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Ẹ ṣeun gan ma.
Jẹun jẹun jẹun, pẹ̀lẹ́ jẹun.
Kí Rẹ̀mílẹ́kún tiẹ̀ jẹun, kémi tó jẹun.
Ẹ jọ afẹ́ra rice.
Ṣé bọ́mọ mi á tiẹ̀ sì jẹun náà?
Oh, yeah.
Down, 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 down.
Time, time, oh. Ìgbà ló nígbà ń lò.
Ìṣòro tó kó rẹ̀ sílẹ̀ ọba àwọn ẹ̀kọ́ larí mọ́ kó larí mọ́ bọ́nẹ̀tì kò pọ̀ mi.
I say time, time, oh. Bìrìbìrì láyé yín.
Ṣá máa gbọ́ lẹ́nu ẹlẹ́ni.
Àtẹ́wọ́ labala o. N ò mẹ́ni tó kọ́ o.
Ó di èwo, mo ń kánjú lọ síbi nǹkan, jẹ́ kán ètè bá mi ṣe mọ́tò mi.
Jọ̀wọ́ lọmọ yẹn dájú o.
Mo ń wà, mo fẹ́ ra nǹkan supermarket tó wà níbí báyìí.
Ẹ̀yin ò ń ṣe big deal, èmi náà lè máa ṣe.
Pààyàn mọ́ ò lè yẹ.
I've got one life to live.
Ẹ máa ọ̀tá ẹ bá mi lẹ̀ ṣùgbọ́n.
I've got a choice to make. I choose to live by it. Oh, yeah. I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Oh.
Ó rẹ Rẹ̀mílẹ́kún ni sà. Ara ẹ̀ ń gbóná, ó dẹ̀ ń wúkọ́.
Ok. Ẹ bọ̀ ṣé o ti gbé lọ sọ́sùjù?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kí wá náà lè máa ṣe
Ibi tí wàhálà wà nìyẹn. Dókítà ní kí n lọ wá ₦5,000 wá. Daddy, bí mo ṣe wà yìí, kò sí owó kankan lọ́wọ́ mi.
5,000.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbín yẹn kọ́ là ń sọ náà. Wọ́n máa mú wa. Gbà ₦6,000 lélẹ̀. Tó bá di nírọ̀lẹ́ ọ̀la, make sure kó dọ́dọ̀ mi báyìí.
Yes, sir.
Tó bá ti débi tó bá jẹ́ pé mo ti lọ lé nìyẹn. You understand?
Okay, sir.
So nǹkan tí bá rí màá arrange sílẹ̀ fún ẹ.
Yes, sir. Yes, sir. Daddy, ẹ ṣé gan.
Then straight ẹ ti lọ ra oògùn yẹn ní kíákíá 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 ṣùgbọ́n bá mi tọ́jú ẹ̀ dáadáa o.
Yes, sir. Ẹ ṣé gan, sir. Yes, sir.
Ṣùgbọ́n o ṣé máa dà. Jọ fún lóògùn ẹ̀ dáadáa o ṣùgbọ́n.
Ẹ ṣé, sir.
All right.
Uncle, ẹ dúró. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ìgbà tí mo fẹ́ sanwó àwọn nǹkan tí mo rà nínú supermarket. Sister wa sọ fún mi pé ẹ ti clear bills mi.
Yeah, ẹ má worry nípa ẹ̀, mo ti sanwó. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo rí tí ẹ̀ ń bá wọn argue pé ọjà wọn ti wọ́n jù. And èmi ìdẹ̀kẹ̀rẹ̀ bíbá ni mo ti máa ra most of my things. So wọ́n á fi pé kí n kàn sanwó yín mọ́ ọjà ti tèmi. Ẹ má worry, ẹ má mind, never mind.
Láì mọ̀ mí rí. Lẹ́dẹ̀ẹ́ ṣe adúró oore yẹn fún mi. Irú èèyàn bíi ti yín ṣọ̀wọ́n o.
Madam, kò dìgbà téèyàn bá mọ̀yàn kéèyàn tó ṣòro fún un. Èmi kò ṣe tèmi fọ́lọ́run ni. Ẹ má worry ara yín ṣe gbọ́. Ẹ?
Mi ì mọ̀ bóyá ẹ lè fún mi ní contact yẹn. Mo kàn fẹ́ dúpẹ́ ni o. Kí n lè fi ẹ̀mí ìmoore hàn fún nǹkan tẹ́ ṣe fún mi.
Oh, okay. Kò sí problem. Ẹ yẹ kí n fún yín káàdì mi.
Okay. Ẹ ṣé.
All right. Ẹ feel free láti pè mí anytime, ṣe gbọ́.
Okay, sir.
Hmm?
All right.
Ẹ̀kọ́ làwa kọ́ láyé.
Tó yẹ ayé báyé. Ooh, ẹ̀kọ́ làwa kọ́ láyé. Fẹ́ni tó yẹ ayé.
That's good. Ah, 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 kí leléyìí? Omi ló ìgbé wá sórí tébù ni.
Bẹ́ẹ̀ ni sà, mo ní kẹ́ kọ́ mú kẹ́ fi step down kóúnjẹ tó ṣe tán.
Kí n fomi step down. Oúnjẹ tó ń sè látàárọ̀ nǹkan?
Daddy, kò pẹ́ tí mo gbóúnjẹ kaná.
Oh my God. For how many hours? Ló fẹ́ fi dáná kitchen? Ó gbàbí kankan jọ màmá ẹ̀ rárá. Ó gbàbí kankan jọ. And mo máa ń sọ fún ẹ times without number. Kí obìnrin mọ oúnjẹ sè is part of ohun tí ọkọ fi máa ń fẹ́ràn àyà o. Ó wà lára ẹ o tí ò bá jẹ́ méjọ. Come on, leave me alone. Oh God.
I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Oh, yeah. I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Oh.
F girl.
You can never leave my glory.
F girl.
You can never tell my story.
Báwo ni?
That is what God no worry.
Gbẹnu sọ, ṣé kò lọ pẹ̀lú orúkọ ẹ ní? Fọlákẹ́ ló ń jẹ́ tẹ lórí bẹ́ẹ̀ ni ó tún good. So kò ń ṣe ẹ̀jẹ̀ ni mo mean, but Fọlákẹ́ ṣà lórúkọ ẹ, ó lọ pẹ̀lú orúkọ ẹ náà. Oh serious, oh serious. Ẹ má bínú, àná yẹn tó pé ẹ mo wà busy, mo busy gan. Bí tí mo wà gan mo lè gbé kọ́ àdá ìgbà tí mo mí pé màá return call ẹ̀, but mo gbàgbé náà, escape mind mi, má bínú, má bínú. Ẹ mo busy gan ni.
Tó bá ṣíwájú mi débẹ̀ o.
Ah, ibi tí mo wà jìnnà gan, ó jìnnà tó tẹ̀ta máa ń lò yẹn gan.
Iná mi sẹ́.
Ẹ ṣáàdì alẹ́kùwọ̀dù yẹn ni mo wà.
Time o. Your time na your time.
Ẹ ilé ọ̀dọ̀ ẹ̀? Ah,
Gbọ́ o, bá ti bí Táyé náà lábí Kẹ́hìndé.
ṣe ìyẹn dẹ̀ máa work ṣá? Ẹ jẹ́ kí n wo nǹkan tí mo lè ṣe náà because mo busy gan báyìí, mo ń lọ meeting gangan, mo ṣe wà mí báyìí, but ó mọ tó máa ṣẹlẹ̀, mo promise títí alẹ́ máa yọjú sí ẹ.
I dey run my race, you dey run your race.
Ẹ títí alẹ́ máa yọjú sí ẹ, má worry, má worry.
I dey live my life, I no live your life, oh.
Okay, o ṣe yà. Mo ń gbọ́ pé náà ti ga gan máa lọ táìmù tí ń lọ ni.
I've got a choice to make. I choose to live by it. Ooh, I've got one life to live.
Babe, òun lélẹ̀.
I've got a choice to make.
Nǹkan tí mo fẹ́ rí ẹ fún ni pé o ò ní lè sùn bíbá ìlàlẹ̀.
Fọlákẹ́, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ lálejò ọkùnrin ni, mi ì dẹ̀ fẹ́ kó rí ẹ rárá.
Fọlákẹ́, níbo ló fẹ́ kí n sùn tí bá jáde ǹsìn? Ilẹ̀ ti ṣú.
Ibo lo ò lè lọ? Ah, òun ṣọmọdé náà o. Wo gbé ọmọ ẹ̀ kẹrọ excuse me falẹ̀ yìí.
Fọlákẹ́, ilẹ̀ ti ṣú. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ṣé wàhálà wà ń bẹ́ẹ̀ ni? Ah ah! Ṣé bẹ́ẹ̀ ni mo mú ẹ wá sínú ilé yìí? Mo dẹ̀ tún ní kó máa lọ, ò lè sunu ilé lálẹ́ yìí. Kí ni wàhálà ẹ̀ gan?
Ó ti tó, mo ti gbọ́.
Ah ah! Ìwọ ọmọbìnrin o stubborn o. Lọ lọ lọ, má worry, má.
Kí ṣàbọ̀tà fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Mo ti gbọ́ ẹ nígbà tó jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn.
O ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá, dìde, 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 dìde. Ká tó rí nǹkan méjì, á máa kanra, á máa kanra. Máa lọ, máa lọ, lọ gbọ́mọ ẹ̀, kẹ́ máa lọ. Àlejò mi ò ní pẹ́ dé o. Tó bá bẹ ń bí wàhálà máa ṣẹlẹ̀ o. Tó bá bẹ wàhálà máa ṣẹlẹ̀ o.
I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Oh, yeah. I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Oh.
You can never leave my glory. You can never tell my story. That is what God no worries. Oh, oh.
Tó bá ṣíwájú mi débẹ̀, good luck to you.
Mo wà ókè, ebi ń pa mí ṣe ebi ń pa mí gan.
Ṣé nítorí ebi ń pa ẹ náà ni? Wo ebi oúnjẹ ló ń pa wọ̀, bọ̀ ebi tìbí ló ń pa èmi, jẹ́ ká lọ.
Wo serious, ìkùnú la fi ń gbé títa. Ebi ò dẹ̀ kí n wọnú kọ́rọ̀ mi wọ̀, jẹ́ kí n kọ́kọ́ jẹun náà ká tó lè ṣe anything. Nígbà jẹun mo lè ṣe anything.
Ṣé bí wọn náà sọ pé ó fẹ́ dòdò sàlẹ̀? Mo dẹ̀ ti bẹ́ẹ̀ ṣe.
Ẹ kò ní mí ní jẹ́ kí n kọ́kọ́ jẹun, oúnjẹ wà important.
Ó máa dé nìyẹn, oúnjẹ ti wà, wá jẹun ní yàrá.
Inú yàrá kẹ̀?
Ó yá, nìṣó nìṣó.
No, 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 jẹ́ kí n jẹun sí kí tó wọnú yàrá lọ, mi ò ní lágbára ṣe anything, jẹ́ kí n kọ́kọ́ jẹun.
Ó yá, jẹ́ bẹ́ẹ̀ jẹun. Jẹ́ ká lọ ṣe nínú yàrá tó bá gbé mi délẹ̀.
Èmi ò gbómi sọ́wọ́ ẹ̀dá mi.
Omi wà nílé, ó dé nìyẹn.
Yeah. Oh, that boy though. Because I know it's gonna be a boy. Yes, I know it's going to be a boy.
Oh, definitely.
Mi ò lè dúró, mi ò lè wait. Like, I can't wait to see my child. Yeah, and I promise you that everything tọ́mọ ìbá máa need ni mo máa cater fún àti ìwọ náà, because I know money is coming.
Yeah.
This boy is bringing money for me.
Amen.
Yeah. So jẹ́ kọ́kàn ẹ balẹ̀ ṣe ṣùgbọ́n tèmi. I love you.
I love you too.
That's my baby.
I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Oh, yeah. I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Oh.
You can never leave my glory. You can never tell my story. That is what God no worries. Oh, oh.
Tó bá ṣíwájú mi débẹ̀, good luck to you. Good luck to you. You know me say, God you no do me better. Yeah. My time na my time. Your time na your time. Your time, your time. I wish
Báwo ló ṣe máa lé ọmọ yẹn lọ without our consent? Ṣó wà òkè ni? Jọ ṣó gbádùn ṣá.
Ní sùúrù, má pariwo. Ṣé o ló sọ fún ẹ pé mo lé oúnjẹ? Ẹ ìbá tó tí bá lè kọ́ so.
Sọ pé kí
Wá síbí báyìí.
Are you alright? No, hey, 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 Mrs.
Ṣé
Madam, ta ló sọ fún ọkọ tó lè kúrò nílé? Bó ṣe mọ̀ pátó ń gbénu lé yìí ni. Like, who did you tell before sending her packing? Are you alright?
Ah, ṣé mo ní láti béèrè anything lọ́wọ́ anybody kí n tó lè kúrò?
Ó ní ọ̀ṣẹ́ nílò láti gba permission lọ́wọ́ wa.
Ní sùúrù, èmi mo mọ̀mọ́ yìí wá sínú ilé yìí.
So
Mo lè lé lọ tí n bá fẹ́ lé lọ, kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀.
Ìjọ, kí ni reason tó ṣe lé gangan?
Mo lé lọ nìyẹn.
Fún kí ni?
Ẹ mọ̀ pé wèrè lọmọ yẹn. Ó lò ṣe ayé àtọ̀run ni. Kò sọ́kùnrin tó bá wá sínú ilé yìí, wọ́n máa máa ranjú mọ́. Kí ló wà lára ẹ̀? Ṣé òun nìkan ni? Ẹ nà ó.
So ìgbà tó wọ́n fẹ́ jùmọ̀ ńkọ́, àdúrà tá à ń gbà náà ni kókó máa fẹ́ jùmọ̀ náà.
Can you imagine?
Jọ ṣé ò là ń ṣe? Ṣá ní boyfriend ni?
Irọ́, ẹ jọ̀ọ́, èmi ò fi Délé ṣeré. Délé fẹ́ wá mi wá sílé mi, dẹ̀ fẹ́ kọ́ ọmọ yẹn rí. Torí tó bá ti lè rí báyìí, ó máa wọ̀ lójú ni, ó máa máa ranjú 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 báyìí ni.
Délé. Délé.
Yes.
Fọlákẹ́, hold on. Jọ, Délé wo ló ń sọ?
Délé tẹ mọ̀ náà.
The same Délé tèmi ti jẹ.
Délé kan náà tó ti ṣọ́ọ̀pù èmi tó ṣọ́ọ̀pù tó tá tún jọ ṣe papọ̀, ṣó wà òkè ṣá? Ṣọ́ọ̀pù mi ṣọ́ọ̀pù.
Ẹ̀ẹ́n, kí lójú òrìrí?
Ṣé Délé tèmi ti jẹ tí mo wá pàṣẹ ẹ̀fọ́ ló wá fẹ́ di Mario kò lè work?
Ṣọ́sírí àṣẹ mi lélẹ̀, àṣẹ ẹ̀dẹ̀ ló gbọ́dọ̀ múlẹ̀ kí ilé ọ̀la kó tó ṣú, ọmọ ẹ gbọ́dọ̀ padà wá sínú ilé.
Ẹ fẹ́ gbọ́ story of your lives.
Ẹ really?
Ẹ̀hẹ́n, èmi lẹ̀ ń sọ fún pé kí lẹ́yìn tó ṣú.
Wèrè ni ẹni.
Ó dà pé lórí burúkú lẹ́yìn méjèèjì ṣá.
Àwọn wèrè lélẹ́yìí ni.
Ṣé ẹ ya wèrè ni? Ẹ gbà wípé ẹyá lè gbé ni. Ẹ fẹ́ kí n sọ̀tàn fún yín.
Really?
Yes.
Àwa ayálégbé wá ṣo gbádùn, ṣó ti wà òkè, ṣó ò wojú ni àwa ayá ilégbé? Ṣé torí pé láńlọ́ọ̀dù orúkọ ọlọ́kọ síbẹ̀, ó ti gbà pé orí ilé ọdún ìyàjọ dáwọ́ ẹ̀ka jọ sán ni? Wọ́n bìbà ẹ̀ àwa ayálégbé.
Àwọn tó tẹ̀ ti wá. Ó dà pé àwọn ayálégbé àbí.
Ṣé ẹ máa nà mí ni?
Wà á bí.
Wọ́n bí you dey mad. A máa nù ẹ wọ́n orí
Bá tó fi nù ẹ́ wèrè lélẹ́yìí. Wèrè lélẹ́yìí.
orí àṣewèrè wíìkì ló dé.
Love, oh, love, oh, love, oh, love, oh, yeah. I love you no be because of something. Do you love me same way I love you? Ah, ìfẹ́ òtítọ́ kì í ṣẹ̀tàn o. Ìfẹ́ òtítọ́ ìkórìíra. Kèdùmàrè fún wa nífẹ̀ẹ́ látọ̀run wá.
Tiwa. Èmi náà sọ ojú yìí, mo ti rójú ìrí. Tiwa. Fọlákẹ́. Kí ló ṣẹlẹ̀?
Ah,
Kí ló dé tó ń sọ ẹkún àsùntọ̀nà báyìí?
Ọ̀rọ̀ kékeré kan ni.
Kí ló
ṣe ẹ lọ sí Fọlákẹ́?
Ẹ́ baby. Kí ló dé?
Ọmọ àlàáfíà ló wà.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Kí ló dé tójú ẹ̀ rí báyìí?
Ó tiẹ̀ ti sú mi. Wọ́n ó ṣàmọ̀ pé mọ́mì ti lé mi kúrò lé nígbà tí mo lóyún. Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi tí mo tún ti ń manage pé kí n ṣáà máa kí n tiẹ̀ rí bí forí mi pamọ́ sí. Àwọn yẹn dẹ̀ rèé, gbogbo nǹkan tó máa ń fẹ́ ṣe mo ò lè bá wọn ṣe torí àwọn ways wọn kò tiẹ̀ ń ṣe tèmi rárá. And èyí tó tún mú mi wọlé nínú wọn, ọ̀rẹ́ mi èyí tó yẹ pé òun ló mú mi dé ibẹ̀. Alẹ́ àná ni ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin èmi àti ẹ̀. Ó ní ọkùnrin kan ń wá òun bọ̀ pé inú ilé yẹn mo ò lè sùn síbẹ̀ pé ríngì. Ó ṣáà sọ àwọn ọ̀rọ̀ yẹn lọ. Mo dẹ̀ ní ó dẹ̀ jọ́ pé kó tiẹ̀, mo ṣáà bẹ̀ ẹ́ títí títí. Ó kọ̀ jálẹ̀, ó ní máa lọ. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe. Mo ní láti gbé ọmọ mi, mo dẹ̀ lọ gbé ẹrù mi, mo dẹ̀ ń lọ. Ìgbà tí màá gbẹ́rù mi bọ́ta pẹ̀lú ọmọ mi, mo ò ní bòmí tí màá sùn. Inú wájú ṣọ́ọ̀bù kan ni mo sùn sí pẹ̀lú ọmọ lọ́wọ́. Òtútù mú èmi àtọmọ yẹn, kí mo fẹ́ ṣe? Mo ní láti faradà because nǹkan tí mo ò ní option. Ọmọ mi ń ké, èmi náà ń ké torí mo kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Ah, so níbo ló ń lọ sìn?
Mo ò níbi tí mò ń lọ, mi ò lè parọ́ fún ẹ. A kàn ń lọ náà ni, bóyá bá tiẹ̀ déwájú tí má rí kan fìdí mi sí kí n tiẹ̀ sinmi, màá tún journey continues. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Ah ah. Ṣé ó tán yẹn ní pẹ̀lú tiwa? But ṣèbí mọ́mì ní àwọn ẹbí kan. Àwọn ẹbí yẹn náà wọ́n lè bá mọ́mì sọ̀rọ̀ kọ́ bá ẹ bẹ̀bẹ̀ náà.
Àwọn ẹbí mọ́mì ṣá. Bóyá tí n bá rò, màá lọ sọ́dọ̀ wọn.
Ó lágbára o. Ok, mo fẹ́ sáré débi kan sìn. Jọ̀ọ́, bá mi manage kó fún baby.
Ṣé gan?
Ṣé gbẹ̀gìrì wà?
Kò sí gbẹ̀gìrì.
Fried rice ńkọ́?
Wàhálà fried rice yẹn pọ̀, kò sí. White rice wà.
Ọ̀rẹ́ má worry.
Àǹtí mi, pété yìí náà ò ní gbẹ̀gìrì.
Mi ì mọ̀ ń sè é.
Gbẹ̀gìrì ò lè. Tẹ bá ti mú ẹ̀wà, ẹ máa bo, ẹ máa bo tó máa mọ́ dáadáa. Ẹ máa wá mú, ẹ máa gbé kaná, ẹ máa wá sè, ẹ máa sè tó máa rọ̀ dáadáa. Ẹ máa mú ìjábẹ̀, ẹ máa fi já. Tẹ bá ti já dáadáa, ẹ máa mú asẹ́, ẹ máa fi sẹ́. Ṣé wàá rí tẹ sẹ́ yẹn, ẹ máa gbé kaná, ẹ máa wá sè, ẹ máa mú epo pupa, ẹ máa fi sí, ata, ẹ máa fi sí, iyọ̀, ẹ máa fi sí, magí, ẹ máa fi sí. Tẹ bá tún fẹ́ wá pákú, kẹ wá fi ẹja sí. Oh my God, gbẹ̀gìrì ti jiná.
Ẹ wá lọ dọ́ọ̀lá ara yín. Ìyàwó ọlọ́wọ́ síbí.
Ẹ tún sọ pé ẹ mọ fried rice ń sè. Gbogbo àwọn oúnjẹ yìí ò le. Tẹ bá ti gbé rice kaná, ẹ máa bu omi sí, ẹ máa mú curry, ẹ máa dà sí, thyme ẹ máa dà sí, maggi ẹ máa dà sí, carrot ẹ máa rẹ sí, sweet corn ẹ máa fi sí, green beans ẹ máa fi sí. Fried rice ti jiná, gbogbo nǹkan yìí ò le, àǹtí mi.
Ẹ ó dà wàá kọ́ mi o.
Kí ni iṣẹ́ tí mo ṣe? Iṣẹ́ wo ni mo gbà? Ṣé ó ti yá?
Ó ti tán.
Ẹ kú ọrọ̀ ajé o.
Ah, ẹ rà sá o. Ẹ pé ẹni tẹ́ ń dúró dé nǹkan wọn ìdé ni.
Kò mà ìdé o, ó kàn dé sọ fún mi pé òun fẹ́ sọdá títì ń bẹ̀ yẹn, òun bọ̀ ni o. Ẹ jọ máa ṣé ọmọ yín náà lọmọdé yìí?
Ah, ọmọ bí ọmọ mi náà ni, ọmọ ẹ̀gbọ́n mi ni.
Ló wá mọ oúnjẹ ṣe tó bẹ́ẹ̀ yẹn tó tún ń kọ́ yín?
Ah, tó bá ṣe ọbẹ̀ fún yín, ẹ fẹ́ lè gé ọwọ́ yín jẹ.
Ẹ̀ẹ́n. Madam, tí ẹ bá ní bínú, ṣé ẹ lè fún mi ní ọjọ́ kan kó kàn wá ṣe oúnjẹ fún mi nílé mi?
Ah ah, kí ló ṣẹlẹ̀? Ó máa tẹ̀lé yín. Ah, tó bá ti bówó dé, kódà bẹ́ẹ̀ ní nísinsìnyí, á tẹ̀lé yín.
Ah, ọ̀dà.
Bẹ́ẹ̀ ni, kí ni ẹ ó máa tẹ̀lé wọn náà ni.
Ẹ jẹ́ kẹ́ni tí mò ń dúró dèdè ń bà yẹn.
I've got one life to live.
Ọ̀dà wa.
I've got a choice to make. I choose to live by it. Oh, yeah. I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Oh.
You can never leave my glory. You can never tell my story. That is what God no worries. Oh, oh.
Báwo ni oúnjẹ yẹn? Ṣé ẹ enjoy ẹ̀ sá?
Honestly, mo enjoy it. Mi ò fẹ́ mọ ìjọ tí mo ti gbádùn irú oúnjẹ báyìí gbẹ̀yìn. Tí n bá ní flatter ẹ̀ sórí ìsọ̀rọ̀ sí ẹ, ẹ̀rín ẹ̀ àti ká mọ oúnjẹ sè, gbogbo ẹ̀ ló fi jọ ara bí.
Arabi. Ta tún nìyẹn?
Ìyàwó mi, of course. Oh, my dear, káàbọ̀.
Káàbọ̀.
Oh, and that's my daughter. Wo bí gbogbo ohun tí máa ní kí wọ́n ṣe fún mi nílé tó máa ń ro ẹ lójú, wọ́n ọmọ tó ń pata sí mi lẹ́nu. Ó ṣe oúnjẹ yìí, ó ládùn.
I think I've seen your face somewhere before.
Mi ò mọ̀ yín rí o.
Really?
Ó lè jẹ́ ẹni tó mọ̀. Ó máa ń jọra èèyàn.
Are you serious?
Okay.
Tó bá ṣíwájú mi
Tó bá ṣíwájú mi débẹ̀ o, oh, good luck to you.
No mean say God you no do me better.
You no mean say,
My time na my time.
My time na my time, oh.
Your time na your time.
Your time na your time. Àwẹ̀ wá gbọ́ gbọ́ o. Bá ti bí táyé náà lábí Kẹ́hìndé. Ṣùgbọ́n àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbé wáyé o. I dey run my race o. You dey run your race o. I dey live my life o. I no live your life o. I've got one life to live. I've got a choice to make. I choose to live by.
Yeah, mo gbé ẹ délé báyìí.
Ẹ ṣé gan sà.
Bá mi gba owó yìí, kó bá mi fi tọ́jú ọmọ yìí.
Ẹ ṣeun gan sà.
Ó wá díjọ́ wo báyìí?
Ah, kò sígbà tẹ́ bá ní kí n wá tí mo ò ní wá, bó dẹ̀ jọ́la náà ni.
Kò sígbà tí ohùn mi kò wá, àmọ́ mo fẹ́ kó gba ọ̀rọ̀ mi wò. Mo nífẹ̀ẹ́ ni o, mo dẹ̀ fẹ́ fẹ́ ní ṣùlọ́kà. Ìwọ náà kú tí ń wọlé mi, kì í ṣe nkíní, kì í ṣe nkejì nísìn débi tá a máa ní mo fẹ́ parọ́ fún ẹ.
Ṣé rí ní ọwọ́ tí mo wà yìí, mo ò rí ọ̀rọ̀ ọkùnrin rárá rárá. Àti wípé tá bá ní ká wo ọjọ́ orí yín sí ọjọ́ orí dádì mi, ọjọ́ orí kan náà lẹ́jọ́ máa jẹ́.
Sórí àkọ́kọ́ tó sọ yẹn, ó possible kémi àti kí dáàdi ẹ̀ kó jẹ́ ọjọ́ díẹ̀ náà fi jù mí lọ. Àmọ́ tó bá ń ro tọ́jú orí, ìyẹn ò ní kàn ṣe nínú ọ̀rọ̀ ìfẹ́. Tó bá dẹ̀ ti ń ro tàtẹ̀yìnwá ntọ́kùnrin ti ṣe fún ẹ, kò ní jẹ́ kó lọ́kọ. Òótọ́ ni pé béèyàn ò bá ra irọ́, èèyàn kì í róòótọ́ rà. Àmọ́ ó ti wá ra òótọ́ báyìí. Ilé mi náà ló kún dé yẹn, kì í ṣe nkíní, kì í ṣe nkejì. So kí ni mo tún fẹ́ hide fún ẹ? O ti mọ̀ pé mi ò níyàwó mọ́.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ fún mi ní àkókò díẹ̀ kí n fi máa rò ó.
Ọ̀dà kò burú, kó bá mi tọ́jú ọmọ yẹn.
Yes sir, ẹ ṣeun gan, ẹ kú ìnáwó sir.
Ọ̀dà.
Ooh, I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Yeah.
Tó bá ṣíwájú mi débẹ̀, good luck to you.
Good luck to you.
E no mean say God no do me better.
No mean say God no do me better.
My time na my time.
My time na my time.
Your time na your time.
Oh.
I wish you
You gotta celebrate me soon, no.
Tó bá ṣíwájú mi débẹ̀, good luck to you.
They know they catch late come on. I wish you boy.
Ah, ọkọ mi, wọlé wọlé wọlé, máa wọlé. Ẹ̀hẹ́n, ọmọ dáadáa. Bóò ni bóun ń bá sọ̀rọ̀, ó dà gbọ́mọ wa.
Gbọ́mọ wá o, ọmọ tẹ́ ẹ̀ béèrè látọjọ́.
Mo mọ̀ pé ní ìlú ẹ̀mí jókòó jókòó ọkọ mi. Jájọ jíròrò ọ̀rọ̀ tó wà lẹ́wàá ń sọ̀rọ̀ bínú báyé wa ṣe máa dá wa méjèèjì ń pé jẹ́ àwa o.
Ń bá mo ti jókòó.
Èmi ń béèrè ẹ o, kò sí ní tó ṣẹlẹ̀ tí mi ò mọ̀. Ṣọlá ọmọ yìí gan àjọ tọ́ débi tó tọ́ dé yìí ni. Bẹ́ẹ̀ ni gbogbo bó ṣe ń lọ gbogbo ẹ̀ lèmi béèrè lọ́wọ́ àbúrò mi, ó dẹ̀ ń ṣàlàyé gbogbo ẹ̀ fún mi, èmi náà dẹ̀ fún mọ̀ràn tèmi. Ṣó ní tí mo sọ kókó wá? Jẹ́ ká gbé ìbínú tì o, ká gbàgbé pé àjọ ń bára wa jà o. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ bá yà wá méjì ṣe máa dà báyìí òní kò jẹ́ ká ṣe o. Torí mò ń gbọ́ fìrìfìrì kan, àbúrò mi fi yé mi pé ọkùnrin kan lálùbáríkà. Wọ́n ní ó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀fẹ́, wọ́n ní bẹ́ẹ̀ ló yan rí kékeré sọ pé rárá ò ṣe ò ṣe. Ọkọ mi, à Ìwọ mọ̀ bóyá Ọlọ́run fi ṣáńgẹ́lì wa tó fẹ́ yọ wá kúrò nínú ìṣẹ́. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ o. Jẹ́ ká jọ gbìmọ̀ pèmí àti ẹ, káwa náà jẹni tó mówó nú owó tó náwó. Má jẹ́ ká kú sínú ìyà o. Ìyà ó ṣomi ọbẹ̀ o, kí bàbá má jẹ́ àjìyà o. Ọkọ mi, jọ torí Ọlọ́run, mo fẹ́ kó fẹ́ ọmọkùnrin kó ṣe yes.
Màámi, àgbàlagbà lẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Àgbàlagbà abẹ́ máa rọwọ́ ẹ máa wò ó. Àgbàlagbà àgbàlagbà gan ló mọ ọmọdé ìwòyí tọ́jú. Ìbànújẹ́ lọ́jọ́ orí wò ó já mojú orí kú o. Owó làgbà. Ṣó orí tí ọmọ kékeré gan bá lówó wọn ní àgbàlagbà ni. Tágbàlagbà gan bá lówó ti di ọmọ kékeré. Jẹ́ ẹ̀sán ọkọ fún ẹ nígbà Ọlọ́run ti kẹyìn tó ti lówó lọ́wọ́. Ó ti di ọmọ kékeré. Jẹ́ kó fowó táyé wa ṣe, má jà jù fànù. Ìfà ló délé, má jà jùnú ọkọ mi. Ẹ́ má jà jùnú. Wo bá mi pè wọ́n kí n tiẹ̀ kí wọn. Kí n sọ pé wọ́n ṣe wọ́n kó àjò mi o. Wọ́n mo bá sọ̀rọ̀. Báwo kí ló fi sọ̀rọ̀ náà ń bẹ̀? Àbí kí ló sọ? Fi sọ̀rọ̀ Kẹ́mi kí wọn. Mi ì tọrọ owó o. Mo kàn fẹ́ kí. Mo fẹ́ kó mọ̀ pé olókùn di pé ìyá dáadáa ló bí ẹlẹ́rìí ló ti jáde wá. Ní tẹ̀mí fẹ́ ṣe nìyẹn. Ẹ orúkọ wo ló fi sọ ẹ̀? Wọ́n mọ̀ ẹ̀kọ́ mo bá sọ̀rọ̀ ni. Báyọ̀ wá sórúkọ tó lè mọ̀ ní mú fóònù lẹ̀ láyé kó dárúkọ ẹ̀ fún mi kí n pè é.
Ẹ kú ìjókòó jàre.
Gbádébọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, bá a bá ń wo onígẹ̀gẹ́ ràn yóò miyàn tàwòtàwò. Baálẹ̀ tí ń talẹ̀ ló ń takùtà, ó sì ti tọwọ́ bọlẹ̀ mọ̀lẹ́bí. Bára alẹ́ ẹni bá wá ń jẹ kòkòrò búburú, bá a bá rẹni wí fún irú hẹrẹ rẹ̀ mà ní jẹ́ agbádùn ládùúgbò.
Ẹ̀rí ara ohun tèmi ń wí ló délẹ̀ yìí o. Níjọ́ náà lọ́hùn tí ẹ sọ pé Adétúnjì lẹ́fẹ̀ẹ́ fi jẹ baálẹ̀, tèmi takú tí mo ní mi ò fẹ́. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ náà fẹ́ máa dàbí nǹkan bí ẹni pé nǹkan mi wà ń bẹ. Gbogbo àwọn ìwà jẹgúdújẹra tó ń wù yìí náà lèmi ò ṣe fẹ́ ká fi ṣe baálẹ̀. Òun ló délẹ̀ yìí sìn. Kí lẹ rò pa lè ṣe sí?
Mọ́ wàá jẹ́ àfi tàwọn jẹgúdújẹrá ṣe. Ní tèmi fẹ́ ká ṣe ń bẹ̀ ni pé ìpàdé tí ń bọ̀ yìí, mo fẹ́ ká jìjọ wà ń bẹ̀. Ṣé o mọ̀ pé onítìjú rẹ̀ ni ọ́? Dákun torí Ọlọ́run, mo fẹ́ ká jọ bá a sọ̀rọ̀.
Dà kò burú. Ṣé ẹ̀yin ò lọ sílé padà lẹ́nu?
Rárá o, ọ̀dọ̀la.
Ó dọ̀la, ó ti dà bẹ́ẹ̀. Ẹ̀ ń tó bá ti yá kí pẹ́ mọ́. A jẹ́ pé tó bá máa di lọ́la, èmi ni máa gbé yín lọ. A lọ yanjú gbogbo ẹ̀.
Inú mi á sì dùn.
Hello. Hello. Ah, of course, mi ò gbàgbé. Àmọ́ mọ̀ pé èmi gan ló yẹ kí n rán ẹ létí. Okay, o ṣé. All right. Yes, and that reminds me, ẹ̀gbọ́n. Mo máa rí nǹkan ara. Ah, ó ti pẹ́ tán ti máa ń ní méjì méjì lọ́lọ́run dáyọ̀, mi ò gbàgbé. Mo pàdé ọmọbìnrin kan o. Hey, tẹ́ bá rí, àfi bí màmá Tọ́lá ní mi tó ṣaláìsí. Bẹ́ẹ̀ ni, ó jọ ìyàwó mi tó dolóògbé tẹ̀ríntẹ̀rín. Mi rí irú Ọlọ́run rí o. Ṣé mo á wò pé èèyàn ṣe ń jọyàn báyìí. Ó wá mú mi rántí ìfẹ́ tí mo ní síyàwó mi. Mo kẹnu sí o. Mo bá sọ̀rọ̀. But kò tí ì sọ fún mi pé òun gbọ́, kò dẹ̀ ní òun ò gbọ́. Even òun ló pè mí nísìn, ló rán mi létí appointment tàjọ ní.
Ẹ̀ẹ́, ó wàá tẹpẹlẹmọ náà ni. Irú wa ò tún gbọdọ̀ mọ ọkọ bí wọn ó ti bóbìnrin sọ̀rọ̀ tí ó fi gbọ́.
Àti bóbìnrin sọ̀rọ̀ kọ́ ló ń ṣe mí, but ń ṣe bóyá ẹ̀rù tó ń bà á pé bóyá àgbàlagbà tí mo jẹ́ nítorí ọmọ kékeré ni. Bóyá wọ́n dàgbà o, bóyá wọ́n fẹ́ tàn òun jẹ gbogbo ìyẹn ló ń ṣe. But èmi náà máa gbìyànjú.
Ẹ kú kalẹ̀ sà.
Yes, ma'am.
Ẹ wò eléyìí kò lọ tí ní ó ti yé kẹrọ bá a fi eléyìí náà sára.
Ẹ ṣe wọn ó ní tẹ́tí fi ṣe mí lálejò náà ti tó o.
Ah, omi ò tó sà. Ah, ẹ mọ̀ pé àlejò ńlá ni yín. Bí èèyàn bá dẹ̀ ṣe tó lèèyàn ṣe ń ṣàlejò ẹ̀, ẹ bá wa fìfẹ́ mi eléyìí náà. Ah, ẹ wò, ẹ bá wọn.
Ẹ dúpẹ́ ma. Ẹ ṣé mọ́ mi.
Ẹ wò, jíjẹ mímu òun náà mo yanjú yẹn. Mo wá fẹ́fẹ́ yìí méjèèjì lẹ̀ kẹráyè bára yín sọ̀rọ̀. Mi ò ní pẹ́ ṣe tán báyìí. Ẹ kú kalẹ̀ sà.
Yes, ma'am.
Ẹ sọ fún kúndó.
My dear, èmi ò ní lè dúró pẹ́ tó oúnjẹ tí mọ́mì náà fẹ́ sè yẹn. Ṣó ti yẹ? Jẹ́ kí n kàn rọra ṣètò ẹ̀ kí n máa bá tèmi lọ. Gba ilé kò fi take care ẹ̀.
Tí n bá gba owó yẹn lọ́wọ́ yín, bí gbà pé mo ti gbọ́ nǹkan tẹ́ sọ ni, tí ò dẹ̀ possible.
Mo fún ẹ lówó mean anything. O gbọ́ o, ò gbọ́ o. Àjẹmọ́nú nìyẹn.
Ẹ kú kalẹ̀ sà.
Ah, yes ma.
Ẹ sà.
Yes ma.
Ah, kí ló dé? Ẹ fẹ́ fún lówó kò wá gbà.
Ẹ mo fún nǹkan sí mi lọ́wọ́ ní.
Irú àrífín wo nìyẹn? Wọ́n fún ẹ lówó, o ò gbà lọ́wọ́ wọn. O mọ̀ pé àrífín nìyẹn. Ẹ má bínú ìjàre, ẹ kó wá. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tì yín. Ẹ ṣé òde nínú wá kọ́ọ̀pù tó máa fi mu ta gbé kalẹ̀ fún wọn. Dídé ọjà ló kọ́ lọ wá kọ́ọ̀pù fún wọn. Ọmọdé ń ṣe ẹ ṣá. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ wò, èmi á bá yín bá sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ fọkàn ara yín balẹ̀. Ẹ̀yin ẹ wo owó tẹ fún wa yìí náà sí. Gbogbo bùkátà tá a fẹ́ ṣe ó kúnlẹ̀ bámú báyìí báyìí tó yẹ pé à ń bẹ Ọlọ́run kọ́ ló ń gbá àánú dìde ni. Àmúgbà tọ́lọ́run dẹ̀ ti fi ẹ̀yin ṣe áńgẹ́lì wa, kí là ní dúpẹ́ fún?
Kò dẹ̀ sọ fún mi pé ìnáwó pọ̀ tí.
Ó pọ̀, bùkátà pọ̀.
Mọ́mì, tẹ́ ẹ bá ní bínú, ẹ kú bá mi manage eléyìí náà. Kí n má lè tún padà wá, màá múra wá mi.
Ẹ ṣé, mo ẹ wo ìgbàkúgbà lẹ́lẹ̀ wá o.
Ẹ ṣé mi.
Kọ́dà ìbáráyè lálẹ́ gan, àwà nílé àjáde tó ti yé yín.
Ẹ ṣé mọ́mì. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ọ̀dà mi.
Ẹ mú kí níyìn náà.
No, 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 ẹ fi lẹ̀, mo rí i pé inú ẹ̀ ṣe bákan.
Ẹ wò ó, ẹ̀yin fún èmi mú kẹ́ fọkàn balẹ̀, máa bá sọ̀rọ̀.
Ọ̀dà mi.
Ẹ ṣé sà, mo dúpẹ́ o. Ìgbèlè dàbí owó ajé àpè kálukú ọmọ àlè ó fẹ́ bá tèmi jẹ́. Tiwa, mo ń bi ẹ́ léèrè, ṣo fẹ́ jẹ́ ọ̀tánú ayé mi ni? Ṣọ́run ẹ sí mi ni? Kéèyàn rí ọmọkùnrin bíi Gbádébọ̀ yẹn kó sọ pé kò dá tó lọ́mọkùnrin. Wọ́n máa fẹ́ Gbádébọ̀ ni o. Mo dẹ̀ fẹ́ mọ̀ báyìí sí pé kó máa sọ mí pé o ti fẹ́ Gbádébọ̀. Tó fọjọ́ orí ṣèfẹ́ ni. Ó wá ń sọ pé èjì ó dàgbà jù ẹ lọ. Ìbànújẹ́ lọ́jọ́ orí hàn fẹ́ ọjọ́ orí ṣe ìfẹ́. Ọ̀tọ̀ ní love, ọ̀tọ̀ lówó. Owó ni mo fẹ́ kó jẹ́ ká ta sí. Sórí lọ́ọ̀fù yẹn fi kọ́ orí igi kí yẹn jẹrà síbẹ̀. Níbi tó wọ́n bá ti wà lèmi wà o. Níbi tó wọ́n bá ti wà lèmi ti ń jẹ. Ṣó ti yẹ? Àwọ̀ mi kò fẹ́ ìyà rárá. Kí ló dé? Kí ló ṣe ẹ́? Ọ̀tá mi ló fẹ́ jẹ́ ni. Àwa wí tó sọ pé pẹ́pẹ́sẹ́ pé torí Gbádébọ̀ dàgbà. Àwọn tí yóò dàgbà oníṣòkòtò ti ń rí ẹjọ́ ìyàkọ́ ló ti bẹ̀ bá dé. Ṣé ìyàkọ́ ló jẹ́ láti bẹ̀? Ó jẹ ya part one, o tún fẹ́ lọ jẹ part two. Èmi ò ní lọ́wọ́ nínú part two ìyà tó fẹ́ jẹ o. Bí mo ṣe wà yìí gan tí wọ́n rí bàbá 102 àbí bàbá 120 tó bá sọ pé òun fẹ́ kọ́lé fún mi torí tiẹ̀, òun fẹ́ ra mọ́tò fún mi, máa fẹ́ lé lọ́wọ́. Kó wá lè kọ́lé yẹn tó kó ra mọ́tò tó kó wá kú lẹ́yìn ìjọ yẹn o. Ǹhẹ́ àgúnlá àgúntẹ̀tẹ̀ mo ti gbẹ̀tọ́ tèmi nìyẹn. Bó ṣe wà yìí, ìwọ lọ́rọ̀ mi, ìwọ ni màá fi jẹun ọlá, mo dẹ̀ ń láti jẹ́. Torí tí n bá jẹ́ ẹlẹ́dàá mi máa ṣépè fún ẹ tiwa. Mo bí ẹ, mi bí mi lè ń gbà mo ní pé kò bẹ́tà ni. Ṣọ́ọ́tì gbọ́? Mi ì lè kọ́ ọmọ méjì jọ láì kí n máa jìyà. Mo ṣe wò pé ẹyọ kan yìí jẹ́ ń tọ́, kó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ fún mi kí n máa jẹun ẹ̀ lọ́jọ́ iwájú. Tó bá wá ṣe tán kó fẹ́ jọ̀tà fún mi, màá ba yí ẹ̀ jẹ́ ni. N tí mo fẹ́ gbọ́ sìn, o sì fẹ́ Gbádébọ̀. O fẹ́ Gbádébọ̀ àfọ́ ò fẹ́ Gbádébọ̀?
Ó dáa, mo sọ wípé mo ti fẹ́ torí pé ẹ sọ fún mi pé kí n sọ wípé mo ti fẹ́.
Ẹ fẹ́, o ti fẹ́ Gbádébọ̀. Yes, that's nice. Ti fẹ́ Gbádébọ̀. Tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. Ìwọ àti Gbádébọ̀. Ẹ ọlọ́ ẹ ṣe Mr and Mrs. Ẹ Gbádébọ̀ wed Tiwa, Tiwa wed Gbádébọ̀. Tó bá dẹ̀ kó bá níyàwó ńlé, kí ló kàn wá pẹ̀lú ìyàlẹ́ ẹ̀? Kí yẹn máa dáná kó máa fọṣọ ṣe bẹ̀ ńlẹ̀. Àwa mú wọ̀ ṣe handbag. Kí ló ń bá ká? Tọ́pútà bá fún yàn ní chance kéèyàn lò dáadáa ni o. Gbádébọ̀ òun lọ pẹ̀ òun mo fọwọ́ sí mo dẹ̀ farasí pàápàá ni fẹ́ jẹ wọn mọ́.
I dey live my life, oh. I no live your life, oh. I've got one life to live.
Ó tẹ́ mi lọ́rùn kí n fẹ́ lórí nǹkan tí ó wù mí
I've got a choice to make. I choose to live by it.
ju kí n gbayì lórí nǹkan tí mo ò nífẹ̀ẹ́ sí.
I've got one life to live.
Kàkà tí màá fi fẹ́ Mr. Gbádébọ̀,
I've got a choice to make. I choose to live by it.
màá yà fẹ́ kí tẹ̀ lórúkọ ẹ̀ náà sef.
Yeah.
Tó bá ṣíwájú mi débẹ̀, good luck to you.
Good luck to you.
Dọ̀tun.
No mean say God no do me
I'd rather go for this guy.
My time na my
Yes, I'll go for him.
My time na my
I wish you
You gotta celebrate me soon, no. They know they catch late come on. I wish you boy.
Thanks for another day.
You're welcome. Ó ga ọ́. Ọjọ́ tí mo dẹ̀ rí ẹ yẹn, mo kàn ṣe tèmi fọ́lọ́run ni o. Mi wàá mọ̀ kó máa padà dé level yìí. Ṣé bí mi àti ẹ náà rè lé ní báyìí? Ṣé wàá rí? Láti ìjọ́ yẹn tèmi àti ẹ ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, tá à ń sọ̀rọ̀ lórí fóònù. I started developing these feelings. Mo dẹ̀ notice pé mo ti ń fall in love. Yeah. I must tell you this. You are beautiful.
Thank you.
Mo fẹ́ fi opportunity sọ fún ọ wípé I am going to love you forever, okay?
I'll always love you too.
Thank you, darling. All right. Jẹ́ ká lọ, jẹ́ ká jẹun, jẹ́ ká jẹun. Baby,
Yes, dear.
kí ló ṣe tó kọ̀ dúró látàárọ̀ dẹ̀ ń wò mí bí mi ràn? Are you okay?
Yeah, I'm okay. Onímọ̀ wẹ̀, mo kàn ń ro gbogbo ẹni wípé àṣewọ̀ ni mo máa padà fẹ́. Nítorí mo mọ̀ dájú wípé ìfẹ́ tí mo ní sí ọkọ mi, bàbá ọmọ mi, ìfẹ́ àìṣẹ̀tàn ni. Mi ò mọ̀ wípé mo lè fi ọkàn mi fún ọkùnrin mi. Ṣùgbọ́n kí ni mò ń fẹ́ lára ọkùnrin tí kò sí lára ẹ̀? Dọ̀tun, gbogbo nǹkan tí mò ń wá lára ọkùnrin pátá ló wà lára ẹ̀. Ó dùn ún wò lọ́mọkùnrin. You are cute. See your eyeballs. Ó ṣe é mú jáde wípé ọkọ mi leléyìí. And of all, you are caring. Ó dẹ̀ tún nífẹ̀ẹ́ mi. Yes, dear.
Sórí gbogbo nǹkan tó ń sọ ló yé mi. Sórí tó bá ń wá who is the lucky man, who is the lucky man, èmi ló yẹ kí n kọ́kọ́ máa náwó sókè. In fact, kò yẹ kí n máa jẹ́ Dọ̀tun mọ́ gan. Ó yẹ kí n ti erase ẹ̀, kí n ti sọ́rúkọ mi ní lucky man. Ṣé o náà rí i pé mo I am lucky? Eh? Mo náà wòra ẹ̀. You are beautiful. Yàtọ̀ sí pé o tiẹ̀ ti wá bímọ. Kò mí ní kankan. Ọmọ bíbí òun ṣàrùn. Pẹ̀lú bó ṣe bímọ, ó bó ṣe ṣe dá, ó ṣe ṣe ó kọ, ó ṣe nà. Ó mọ nǹkan tí yẹn mean ni. Òkè ká tí wá fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ojoojúmọ́ ojoojúmọ́ báyìí kò sí ọjọ́ kan tí wọn kì í dá ẹ láàmú. Ẹni tó lówó àtẹni tí mo lówó tí ó lówó ju tó pé ó lè fowó rà mí gan. But ó gbà. O insist pé mi náà ló ṣe máa dúró tì. Kó tó rí kó fẹ́ mi gan, ṣé mo mọ nǹkan tó jú mi gan rí? Mo mọ nǹkan tó fojú mi rí. Tí ò bá ń ṣe pé bọ̀bọ̀ Káyọ̀dé yẹn wùwà tó wù mí, mo mọ̀ pé ò ní gbà fẹ́ mi gan. So, I am happy because I am with you. Inú mi dùn gan. Mo dẹ̀ wá fi àsìkò yìí ṣèlérí fún ẹ pé mi ò ní disappoint ẹ. And I promise to love you forever. Mm. I love you so much.
Thank you, dear. I love you too. Ìgbà wọn máa lọ rí mọ́mi.
Ah. Ẹni tó bá ti sọ pé ó yá ó yá náà nìyẹn. Tó bá ti yégùn ẹ̀, ó ti yọ ọ̀rẹ́ tèmi. When you are ready, I am ready.
Then, after my mom, we'll go see your mom too.
Definitely.
Okay? I love you.
I love you so much. Ah.
Oṣé dear. Thank you for loving me. Hello? Hello, ta ló sọ̀rọ̀? Káyọ̀dé.
Káyọ̀dé wo nìyẹn? Káyọ̀dé. Hello, Káyọ̀dé. Káyọ̀dé, you are in Nigeria. Ó wà lọ́dọ̀ daddy. Mo ti ń bọ̀, ó máa rí mi sìn. Káyọ̀dé ti dé. Just too happy. Mommy! Káyọ̀dé ti dé.
Ṣàlàfíà ni ó lọ ṣe pẹ̀lú ẹ̀dá. How are you? Give me a check. How are you? That's my bone. How are you?
Ó ní fine, sir.
Àlàáfíà ni. How are you? Ẹ kú àmójúbà.
Yes, sir.
Ìwọ lọ sí bá gbogbo ẹ̀.
Fine, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ̀jẹ̀.
Daddy, Káyọ̀dé ló pè mí sí, ó sọ pé òun ti dé.
Ẹ́. Ó ti dé lóòótọ́ lóòótọ́ lóòótọ́. Àárọ̀ èlò dé àwọn ọmọ ẹ̀wọ̀n àtàwọn ọ̀rẹ́ méjì kan náà jọ dé. Òun pariwo ẹsẹ̀ mo ti gba bàtà ẹ̀sìn.
Ó dẹ̀ wà fine.
Yà wọ́n wá sọ fún mi pé àwọn fara kan ní supermarket ń báyìí. Ọdún yìí kan náà fẹ́ràn bọ̀. Ẹni sùúrù.
Mo ti ní ìsẹ̀ gan.
Ẹ̀kọ́ làwa kọ́ láyé. Fẹ́ni tó yẹ ayé báyé.
Ó yẹn ló wá gbé sọ́kàn. Lóòótọ́ ni pé Ọlọ́run máa ń tú àlá, ló máa fi ń pass message síyàn. Bó ṣe mọ̀, kó ń ṣe gbogbo nǹkan tí a bá rí lójú àlá ló true. Because sometimes àwọn nǹkan tó bá wà lọ́kàn wa táwa ti ń rò sílẹ̀ la máa fi ń lálàá. Ó ti ṣẹlẹ̀ sí mi náà rí ìgbà tí mo fẹ́ ra JAMB. Bí mo ní mind nìyẹn pé nìyí kò ní bá mi ra fọ́ọ̀mù o, kò ní bá mi rà o, mo wà worried bí. Ha. Mo bá sùn, mo yẹ lálàá nìyẹn pé ní yóò rà. At the end of the day, ẹni tí ra fọ́ọ̀mù. So sometimes àwọn nǹkan tá a bá ń rò la máa fi ń lálàá. Èmi máa advice ẹ̀, since tí Káyọ̀dé ti dé, ṣé bóun ni bàbá ọmọ ẹ̀? Ẹhẹ́n, kò yẹ kó tún máa ní second thought, just go with him. Ṣo get, má ronú any other person. Advice tí máa fún ẹ nìyẹn.
Okay dear, ó ṣeun gan ṣé ọ̀rẹ́ mi. Okay ọ̀rẹ́ mi.
Mi fẹ́ kó o ṣe báyìí àtọ̀.
Ọlọ́run fún ìfẹ́ náà ṣe.
Alright dear.
Yeah. Time, time, o. Ìgbà ló nígbà ń lò. I say time, time o. Bìrìbìrì láyé yín. Àtẹ́wọ́ labala o. N ò mẹ́ni tó kọ́ o. Jọ̀wọ́ lọmọ yẹn dájú o. Pààyàn mọ́ ò lè yẹ.
Ṣorí tèmi. Ojú tí gbogbo àwọn èèyàn máa fi ń wo ìlú òyìnbó, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wọ́n á kọ́kọ́ ṣe wàhálà kó tó rí visa gbà. Tó bá tún wá rí visa gbà tán dìlú òyìnbó, gbogbo wàhálà tí èèyàn máa ń dá ojú kọ, lèmi tí mo wà níwájú ẹ̀ ni mo dá ojú kọ. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú language barriers because wọ́n jẹ́ kó yé mi wípé mo láti gbọ́ èdè wọn kí n tó lè ṣe anything. Ìgbà tá a ṣe yẹn títí títí tí a parí ẹ̀, àti wá ríṣẹ́ ó tún wá dógún. Ó di wàhálà nítorí wípé visiting visa ni mo bá wọ bẹ̀. Wọ́n rò pé báwo mo ṣe fẹ́ ṣe.
Àmọ́ mo gbọ́ wípé o fẹ́yàwó sílùú òyìnbó, ó dẹ̀ tún bímọ.
Tèmi, tèmi, sórí, lóòótọ́ ni o.
Káyọ̀dé.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni kò sí irọ́ ńbẹ̀, àmọ́ nígbà tí wàhálà yẹn ti pọ̀ jù, mi ò ní choice than kí n ṣe kí n lè fi níwèé ìgbélú. Nítorí ọmọ onílùú lòun. Tí n bá dẹ̀ fẹ́, mo ti wà entitled sí ìwé ìgbélú nìyẹn. Lóòótọ́ èmi àti ẹ̀ abẹ́rẹ́ àníyàn wa lọ. Àmọ́ nígbà tọ́rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàárín mi àti ẹ̀, a ní misunderstanding. The next thing tí màá rí ni ọlọ́pàá. Ah, kí ló dé? Ká tó wí ká tó fọ̀, wọ́n ti gbé mi lọ sínú ẹ̀wọ̀n. Inú ẹ̀wọ̀n yìí ni mo wà tí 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 kó tó di wípé mo wá jáde. Nígbà tí mo jáde, làwọn ọ̀rẹ́ mi náà wá bá mi wáṣẹ́.
Tí mo ṣe wá ń tiraka lọ́tùn lósì láti lè fi make sure pé èmi náà kó ẹrú, mo kó ẹrù wá padà sí Nàìjíríà. Torí ìtìjú ńlá ló máa jẹ́ fún mi tí wọ́n bá dá mi padà sílùú yìí àbí mo padà sílùú yìí mo mú kankan wá. Nǹkan tó fà á nìyẹn.
Abájọ tí mo ṣe ń pe nọ́mbà ẹ̀ tí nọ́mbà ẹ̀ ò lọ.
Bẹ́ẹ̀ni, kò lè lọ. Àmọ́ o, Tèmi, èmi àti arábìnrin yẹn kò sọ́mọ kankan láàárín wa o. Èmi àti a bímọ fúnra wa rárá. And I'm back for you. I'm back for you forever. Remember what I always tell you. Wípé without you in my life, I am empty. Gbogbo bí mo ṣe wà nílùú òyìnbó, ẹ̀mí mi wà pẹ̀lú ẹ̀. Ẹlẹ́dàá ẹ̀ dẹ̀ rí nǹkan tí mo sọ yìí. And right now tí mo ti dé yìí, I'm back to stay. Tí n bá máa lọ sílùú òyìnbó gan, máa kàn lọ, máa padà. Tí n bá dẹ̀ fẹ́ decide wípé kèmí fẹ́ padà sílùú òyìnbó, mo fẹ́ máa lọ gbé bẹ̀, àjọ ń lọ ni. Àtọmọ mi, àjọ ń lọ ni o. Is that okay?
Okay, my darling.
I love you.
I love you too. Àṣé lóòótọ́ ni pé ẹni tí èèyàn ò bá rí, èèyàn ò kí ń bá bínú.
Bẹ́ẹ̀ ni o, èèyàn gbọ́dọ̀ bá bínú o. Mo máa gbé ẹ lọ sí salon nísìn. Wà lọ ṣe ojú ẹ, wà lọ ṣe irun ẹ, wà ra cream, you know. You look nice, okay?
Okay, my love. Thank you.
You're the best, baby. Love you more.
Love you too.
Come, baby.
I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Oh, yeah. I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Oh.
You can never leave my glory. You can never tell my.
Má pẹ́ ẹ má fojú mi sọ́nà o. Ṣé ẹ ṣáà á ṣáà padà lálẹ́ yìí?
Kò sátì mọ́. Because ẹ̀wọ̀ time tá à ń jáde, ṣẹlẹ̀ mọ́ traffic Èkó yìí, ó máa ń rí bákan bákan, so ó likely ká máa wálé.
Kò sí wàhálà, Olúwa máa ṣaláàbò lórí yín. Kò bá jọ́là náà, kò sí wàhálà, ó ti yọ ọkọ mi. Ẹ ṣé ò ṣáà bínú sí mi mọ́?
Not at all, mi ìbínú sí i mọ́. Ó ti tó, everything ti tó.
Torí ọmọ dáadáa ni ẹ́, ó ti yẹ.
Yes, ma.
Ìwọ náà dàgbà wàá rọmọ kẹ ẹ. Ara ń tà ń sọ ní ọ̀nà pẹ́ kó tó jẹun jẹ̀bàjẹ́. Ẹ ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣàfẹ́ tó bá forí tì dópin. Ṣe bí ìyàwó ẹ̀ yìí, Ọlọ́run ò ti jẹ́ kókó sọ́wọ́. Wọ́n ní kéèyàn Ọlọ́run ó dá kéèyàn jábí ọmọ gidi, kéèyàn kọ́ ọmọ kó dẹ̀ gbẹ̀kọ́. Wọ́n mọ wàhálà tí mo ṣe lórí ẹ̀. Nígbà yẹn tó lọ o, wọ́n wọ́n yìí o. Ó ní Káyọ̀dé ò padà wá, wọ́n ti jáwọ́ sọ lọ́kọ́, mo ní kò jẹ́ sọ lọ́kọ́. Káyọ̀dé tẹ́mi mọ́ ọmọ alálùbáríkà ni, ọmọ gidi ni. Káyọ̀dé máa wálé, ṣe bọ́ọ̀ ló wálé yìí sí. Ṣebí dọ́là ló kó dé fún mi yìí? Àwa wí tán, wọ́n ní ṣífù wèrè Gbádébọ̀ àbí gbádé wèrè kan.
Mi ta ní jẹ́ bẹ́ẹ̀.
Bàbá eighty kan la tó kú má kó àwọn ọ̀run má lọ ni. Ló bá lóun fẹ́ fi ọmọ mi. Mo ní lójú ayé mi ọmọ tèmi. Fáńgẹ̀ tèmi. Tiwa lọ́lá tèmi.
Mọ́mí, ṣe bọ́ọ̀rọ̀ yín ni wọ́n.
Lẹ́gbẹ̀ẹ́ òṣì ẹnu. Ṣẹ̀bẹ́ mi mo yọ ẹni nínú wàhálà. Ṣèbí tó bá jọ kọ́ bàbá eighty sí bó ló bá kọjú sígbà tí Káyọ̀dé wá dé. Àwa jẹ́ pé Káyọ̀dé àyẹ̀ṣẹ̀ máa wá obìnrin, Ọlọ́run sọ pé láéláé. Mo ní máa jẹ wọn ọmọ mi ní gìyà lórí ẹ̀ lásán. Ọlọ́run dẹ̀ gbà bẹ́ẹ̀ fún mi. Wo gbogbo ẹ̀yin abiyamọ ẹ̀ ní gìyà lórí ọmọ lásán, gbọ́ la máa jẹ wọn ọmọ lágbára Èdùmàrè. Wọ́n wá ní ká kọ́ ọmọ wa. Wọ́n ní kọ́ ọmọ ẹ̀ kó lè fún ọ nísìnyí. Ṣé gbogbo yín náà lẹ nígbà tí mò ń bàjà lọ́jọ́ méjì pé ò lè fẹ́ bàbá wèrè kan, bàbá etí wèrè kan, àwa máa fi ọmọ mi lójú ayé mi. Mo bá takú, òun rèé sìn. Ṣé òun kọ́ ni Káyọ̀dé dé yìí tí gbogbo wa bọ́ sí ọ̀run tó bọ́ sọpẹ́? Ẹ́ ó máa jẹ wọn mọ́ ó di dandan. Àwọn ẹgbẹ́ wọn rò pé mi alátẹnujẹ ló bá dé jẹ́ náà. Wèrè bá ka owó wèrè náà 1,000 wèrè. Tèmi dọ́là ìwọ kó wá yìí sí fún un lọ. Ó bá ka 1,000 náà. Ẹ ẹ màmá ń bọ̀ wẹ̀ láti wo.
Ẹ gbà lọ́wọ́ ẹ̀.
Èmi Ọlọ́run ní jẹ́, Ọlọ́run jẹ́ gbòòsì.
That's good, that's good.
Wọ́n ní kí lè tánìtì fún ejò yìí. Ẹ dá padà. Mo ṣe léwèrè nìyẹn. Ó sá kàbàkàbà kú òbí ni. Òun náà wàá kọ́ rè sí. Tí ó bá gba ẹ̀yin ọmọ ọ̀sìn yẹn máa ní sùúrù. Gbogbo yẹn máa ní sùúrù. Gbogbo tó ń dọ́kọ́ ni wúrà. Tá lọ bá lọ àbọ̀ ń bọ̀. Tẹ bá ní ọkọ tí ò bá yìí tí ní lọ́wọ́, ẹ fi sùúrù bá lò.
Tó bá yọ, Ọlọ́run máa gbé ṣe ẹ̀dẹ́. Ẹ wo bí tiwa lọ́la àtẹ̀mí báyìí, ṣé Ọlọ́run ò gbé ṣe ẹ̀dẹ́ nú ayé ẹ̀ báyìí? Ọkọ mi, èṣù òníyà yìí. Àlékún tọwọ́, àlékún tọmọ. Wo rèé sìn tẹlifíṣàn yìí bó ṣe wà ń báyìí sọ́dọ̀ ìgbà tó bàjẹ́ tí àríwò tó ń wò bàlàbàlà mi ìtorí ẹ̀ sọ pé kọkùnrin wèrè kọ́kọ́ ra tẹlifíṣàn sínú ilé fún mi.
Ah, you know, it's your problem, mommy, ẹ má worry.
Ẹ ọmọ ra tẹlifíṣàn láwẹ̀.
Oh, ẹ má worry.
Ṣẹ̀ráyé ọmọdọ́mọ abáfọmọ wọn màálù kan.
Gbogbo àwọn chai yìí náà la máa pààrọ̀ ẹ̀.
Ó ṣe ọkọ mi, iná ò ní tán wò ẹ́ lágbára Ọlọ́run. Ọlọ́run tó máa gbé e ga jù báyìí lọ lágbára Èdùmàrè. Ẹ máa tún bọ́kùnrin àbí ẹ máa bó ẹ wo, ẹ ṣáà máa ń wé ọmọ kalẹ̀. Iṣẹ́ tèmi nìyẹn, kí n máa tọ́jú ọmọ.
Mummy, iṣẹ́ tí ẹ rí kékeré ní gbogbo nǹkan tí a ṣe ń sọ ẹ̀. Mo fẹ́ fi ṣe surprise fún ìyàwó mi tẹ́lẹ̀ ni, because I bought her a car from America and ìwòyí next week òun ló máa dé.
Ẹ kó ra mọ́tò? Kò ṣe fóun, ìrọ̀rọ̀ kò ṣe fóun. Nígbà tóun bá ń wa mọ́tò, tẹ́mi ò ní mọ́tò, ẹ rí páàrí fín ni èmi ló rà fún.
Torí ọmọ mi ni ẹ mọ a lè
No, kò sí ẹ kọ́kọ́ mi á máa gbé wọn jáde. Níjọ́ tí màá gbé wọn jáde kán gbé wúbà ṣé nǹkan arúgbó lèmi, ẹ jẹ́ kémi lo mọ́tò. Ó ti yẹ ọkọ mi, tó bá yá kó ra tiẹ̀.
It's alright, it's alright.
Èkó ti dẹrù.
Ẹ̀yin náà kulẹ̀ ní.
You are now talking.
Jẹ́ kí àwa tètè máa lọ.
Ok, ó dàbọ̀.
Bye.
Ẹ wọ, ẹ jíra yín dáadáa ní o, ẹ jíra yín dáadáa, ẹ jíra yín. Mo wà nílé ọmọ aláàlúbáríkà.
Bye, Mom.
Ẹ báyìí lọ, ṣe é jẹ́ púpọ̀ jù báyìí náà lọ. Ẹ wá yé mi bó ṣe ń dà báyìí. Àkọ́ní dá fáwọn ọ̀tá mi, ọmọ náà ra mọ́tò fún mi. Gbogbo tíyàwó rẹ̀ á máa dànù láti. Mi ṣe dádẹ́bọ̀, ayé yìí ti bàjẹ́.
Oh, yeah. Time, time, oh. Ìgbà ló nígbà ń lò. I say time, time, oh. Bìrìbìrì láyé ń yí. Àtẹ́wọ́ labala o. N ò mẹ́ni tó kọ́ o. Jọ̀wọ́ lọmọ yẹn dájú o. Pààyàn ò lè yẹ.
I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Oh, yeah. I've got one life to live. I've got a choice to make. I choose to live by it. Oh.
You can never leave my glory. You can never tell my story. That is what God no worries. Oh.
Tó bá ṣíwájú mi débẹ̀, good luck to you. Good luck to you. No mean say God did not do me better. My time na my time. Your time na your time. I wish you Tó bá ṣíwájú mi
Tó bá ṣíwájú mi débẹ̀ o, good luck to you.
No mean say God did not do me
You know me say,